Bọ́ta ń sìn pẹ̀lú àwọn ọmọ, níbo ni mo fẹ́ máa kẹ́rù lóyún ní àtàwọn ọmọ mi? Mo kò kọ́ ẹ̀ǹdẹ̀ yẹn, dákun ṣàánú mi.
Ìyá Yẹmisí, ìyá Yẹmisí, bí ìgbà tá a bá ní àárín náà mọ̀mọ́ sọ ni lẹ́nu ní gbogbo ń tẹ́ ń ṣe. Ṣé mi ló yẹ ẹ́ bẹ̀ ni àbábúrò mi àbí ta ni? Ṣé ìta wa ṣe ṣe tá a wá jẹ́ iṣẹ́ owó ara mẹ́nu? Àwa jẹ́ lọ́wọ́ ara wa, mọ̀lẹ́bí ló rán wa wá. Wọ́n ní ká sọ fún yín pé ká ti gbogbo ilẹ̀kùn lé àti gbogbo dúkìá ìbọn wa, wọ́n ní ká ti gbogbo ẹ̀ mọ́lé. Ẹyọ ọba gẹrù yín ní kẹ́ ẹ mú jáde. Wọ́n ní básìkò bá tó àtàtò ìyọ́dún àárọ̀ iṣẹ́ pè yín nígbà tí wọ́n bá pójú. Ìwọ àtàwọn ọmọ rẹ̀ jáde afẹ́ tilẹ̀kùn ọ̀wù bíbọ̀ yìí ṣe eré bọ̀ yóò kúkú lọ náà ni bíbọ̀ yóò ṣe eré bọ̀ yóò lọ. Kí ni bọ̀ yóò kúkú fẹ́ kọ́ lọ sí kó ní sùúrù. Ẹ̀yin ń bẹ́ẹ̀ nulẹ̀.
Ó wà nù yàrá, mò ń sùn.
Ó ti ẹ̀dá Yẹ́misí, bá mi kìlọ̀ fún ìyá rẹ̀. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí. Mọ̀lẹ́bí ní ká wá ti gbogbo ilẹ̀kùn pé kẹ́ ẹ kẹ́rù jáde, ẹ kẹ́rù jáde lẹ́rọ̀ kẹ́ ẹ sì mọ́ lọ.
Uncle, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ iná? Yorùbá ti settle ọ̀rọ̀ yìí. Wọ́n ní kẹ́ ní sùúrù kí lọ́ọ̀yà dé, kí lọ́ọ̀yà kàwé o. Ẹ kò lè wálé wa jáde nínú jáde wa just like that láì ṣe pá kàwé.
Ẹ kàwé, ìwọ mọ̀ mọ̀ fi nù àbí? Ṣé bàbá tiẹ̀ wá báwo kàwé, ṣé àká ọgbọ́n orí àká làákà yìí ni?
Ẹ̀yin ẹ̀gbọ́n mi, gbogbo tẹ́ ń bá wọn sọ̀rọ̀ náà lè bá wọn já pátá ọ̀rọ̀ ìdí nìyẹn bàbá rí kàkọ́ ẹ tí bàbá mi tọ́jú wíìlì ni ẹ wọ́n sì ju òjùjú àlejò ẹ mọ́ ní àmọ́ jẹ.
Ẹ ó fẹ́ máa parọ́ fún wa ni. Bàbá yìí ṣe wíìlì, bàbá tí táǹkọ́ níwèé, ìwé mélòó lókè.
Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Tẹ́ bá lé wọn jáde ń sìn, bó lẹ fẹ́ ká lọ? Àlẹ́ ní bọ́ọ̀dì. Daddy, ẹ jọ̀ọ́, ewu tí mummy, ẹ jọ̀ọ́ sà.
Ara ń tà wé nù. Ẹ wọlé yìí, ẹ wọlé yìí, ẹ wọlé yìí. Àti kékeré ní ti mú kọ́ yìí o. Ṣé ìwọ rí ogbọ́ nínú ìtàn mọ̀lẹ́bí wa pé ààrẹ mi tó ní kọ́ fèrè? Àrùn burúkú lélẹ́yìí, Ọlọ́run ló mọ̀ bí tẹ́ ẹ ti gbé wá.
Uncle, ikọ́ pé ikọ́ lè mean that this is just a mild cough. Please.
Wọ́n ló kọ́ mi. Kódà ìyá Yẹmisí, ìyá Yẹmisí, ṣé o wá rí gbogbo ìtọ́mọ rẹ̀ tí ó ti mórí yìí gbóná gbóná? Ṣé o ní ọwọ́ tí mo ti bà kò yìí? Òrùka ní bẹ́ẹ̀ wọ́n nu ẹlòmíì yóò sì gbẹ ní òrò. Wọ́n nu ẹlòmíì ló wà.
Ọ̀rọ̀ kúkọ́ lórí yìí, ọ̀rọ̀ ilé ayé lórí. Ṣé báwọn nǹkan tó máa ń sọ nìyẹn pé kọ́lọ̀ wọn ọba lọ́jọ́ ìfẹ́ máa lé ẹlẹ́rìí nídìí ẹ̀dì ẹ̀? Ṣé wọn náà ti rí báyìí? Ogun tí ò kàn wọ́n lọ́wọ́, tí ò kàn wọ́n lẹ́sẹ̀, wá wá wọn ojú sí kókókó. Kí wọn mú dẹ̀ máa ń sọ fún ẹ láti ilẹ̀ pé ìyá Yẹmisí lọ ṣiṣẹ́ wà níra wa. Ṣé o ti rí báyìí?
Bàbá Yẹmisí ló lówó fẹ́mi fún wàhálà kí n má ṣiṣẹ́ kankan gbà yẹ kí n máa tó gbá àwọn ọmọ mi. Wọ́n tó ní máa ṣe lójú ayé ẹ. Èmi ò lè wá bẹ̀rẹ̀ sí ṣe lẹ́yìn ẹ̀ tí mo fẹ́ àwọn síta.
Ẹ Ọlọ́run ò ní jẹ́ kó ṣe wàhálà o. Ṣé o ti gbọ́? Ó ní ṣe wàhálà o. Ṣé bí ká ti sùn ká ti jí ni?
Yẹ́misí Tọ́lá, ṣé lè pè bí?
Torí tó jẹ́ kéde ìbéèrè kwẹ́sì rẹ̀ ni pé ibi báyìí yàtọ̀ sílé fúláàtì tẹ́ ìgbé o. Ní tẹ́ bá ti lè gbé bí, ṣe bí ká ti sùn ká jí ni.
Nǹkan sì máa jẹ Ọlọ́run máa ṣe fún wa.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọmọ ẹ̀kọ́ tẹ́lẹ̀ ni.
Ó máa ń kọ́ ló fún wa.
Pẹ̀lẹ́ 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 tó wà kó.
Kí ni Yẹ́misí? Kí ni ìwọ má ti fojú àwọn ọmọ dẹ́rù bà mí o.
Ọmọ mi kọ́ àlàáfíà náà wà. Iṣẹ́ bẹ̀ fún un pẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀ máa jókòó ẹ̀kọ́ ajé náà. Ọ̀rẹ́ mi tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ẹ̀rọ ọ̀rọ̀ ajé ẹ máa sọ.
Ẹ Lábísọ́lá ti sọ ọ̀rọ̀ yẹn fún mi. Ṣé ibi iṣẹ́ wà kó yẹ kí n gba ìwọ̀n kankan mọ́ because ọmọọṣẹ́ ti pọ̀ jù lọ́wọ́ mi. Ẹ gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ̀rọ wọn ìfáàtì ti sún mi. Ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Ẹni tó jókòó yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, kò lè mú ìwà fún mi kí ní mi ò gbà á. Ṣé ti yé mi? Ṣé wá rí iṣẹ́ tó wà lẹ̀ òun náà lè máa bá wa manage. Ẹ máa bá mi sáàfù àwọn èèyàn, ẹ jẹ́ máa bá mi fún àwọn.
Máa ṣe, wàá ṣe.
Ẹ ọ̀rẹ́ mi, èmi rò pé wà tí ẹ̀ bá mi wáṣẹ́ tó tún gbé pẹ́ẹ́lí ju ẹ̀ lọ fún mi. Kí nǹkan tó dé gan Lábísọ́lá? Kí ló dé gangan náà? Ó fẹ́ sọ mí lẹ́nu ni. Omi ìwà lẹ́yìn kò dẹ̀ fẹ́ sọ mí lẹ́nu lójú ẹ̀. Ṣé mo pé mo ti dú ẹ̀tọ́ yìí? Mo ti dú ẹ̀tọ́ ni mo ṣe ní kò mú ìwọ̀n wá. Òun ní ní sí. Ṣé kí láwọn èèyàn kúrò ń bẹ̀ fún mi? Ṣé láwọn èèyàn kúrò ń bẹ̀ ni? Áfírí wọn ní kálukú ti wà láàyè tiẹ̀.
Ẹ rò máa ẹ má wọrí, máa ṣe, máa ṣe, ẹ má bínú ojú.
Kò bàtẹ́ bá ti gbà pé mo máa ṣe owó tí máa máa sọ fún yín 250 léde mi tó bá tẹ́ yín lọ́rùn.
Ó dà, ó dà, ẹ ṣe. Ọjọ́ òní tí wọ́n á bẹ̀rẹ̀.
Lójú òní, lójú ọ̀la, èyí ti wà nílẹ̀.
Ẹ lẹ́dà ti bẹ̀rẹ̀ lónìí, ọjọ́ ìbẹ̀rẹ̀ lónìí.
Ṣé wàá gbọ́ owó yín ṣá?
Kí ni wọ́n á gbé dání?
Tí ẹ bá bẹ̀rẹ̀ iṣẹ́ lónìí, á fi èdè lè ṣe ni.
Ẹ kò ṣe nǹkan kan, máa ṣe. Ẹ ṣe,
Ó ṣe ọ̀rẹ́ mi, bó ṣe jẹ́ mi. Ẹ Lábísọ́lá, kí ló fẹ́ jẹ báyìí?
Ẹ jẹ́ má ṣe yọnu bá ṣe ń jẹ tọ́lá kúrò lé.
Ẹ ọ̀gá mọ́ ń bọ̀.
Ẹ ṣe ń bọ̀. Ẹ ṣe o. Máa ṣe. Má ṣe. Èmi rò pé àti ẹ̀bẹ̀ wáṣẹ́ tó tún gbé pẹ́ẹ́lí jù yẹn lọ ni. Àtúnṣe mi ò sì tó gbé pẹ́ẹ́lí, jẹ́ kí n máa ṣe ní ìwé choice. Ṣé mo ṣe ń jókòó sílé lásán látijọ́ yìí, ṣé nǹkan tó dáa ni? Ẹ mo mọ̀ pé kò bójú mu. Jẹ́ kí n máa ṣe, máa ṣe.
Mo sì jẹ́ kí Yẹ́misí wá ṣiṣẹ́ yìí.
Kí n ṣe wá máa ṣiṣẹ́ nílé olóúnjẹ? Kí Yẹ́misí máa fọ abọ́, kó máa palẹ̀ àmàlà mọ́, ọmọ tó kàwé, tó graduate. Ẹ wò ó, ọmọ mi ò lè ṣe iṣẹ́ yìí, ó jẹ́ kí mi máa ṣe. Tó bá pẹ́ títí, Ọlọ́run á pèsè iṣẹ́ gidi tó mọ̀ mi á máa ṣe fún mi. Ẹ jẹ́ kí mi máa ṣe lé ọ̀rẹ́ mi. Ṣe bẹ́ẹ̀ ti ṣe.
Ṣe bọ́dùn. Òun dàda náà. Yẹ́misí.
Ó kú kọ́lá pọ̀.
Báwo ni?
Ẹ káàsán sà, bẹ́ẹ̀ sà. Adúpẹ́ sà.
Mo ló fún lọ, mo ló tún bọ̀.
Mo ń bọ̀ látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi sàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, máa fẹ́ gbé ọ̀kadà mi báyìí.
Ọ̀kadà lọ síbo ni?
Mo ń lọ lé mi sà.
Ọmọ mi kọ́ mi náà.
A ti kó kúrò níbi tá à ń gbé tẹ́lẹ̀ sà. Lẹ́yìn ìgbà tí dáàdì ti kú, àgbẹ̀ ń bẹ̀.
Wọ́n lè jí kú?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣe wọ́n?
Ah, long story ni sà.
But ibẹ̀ yìí lẹ́kọ́ nìyẹn.
Dáàdì náà kọ́ lé, àmọ́ àgbẹ̀ ń bẹ̀ mọ́. Torí ẹ̀ náà mo ṣe sọ pé long story ni.
Ibo lẹ wá ń gbé sí?
Àwọn gbé ń bí òkè súnmọ́ àwọn sàlẹ̀ ń bẹ̀ yẹn.
Ṣé ọmọ ẹ̀ kí n rí ìtẹ̀síwájú?
Fún mi látàárọ̀ láti rẹ̀ gan-an pẹ̀lẹ́ kí ló wàá jẹ látàárọ̀?
Mo ṣàwọn nǹkan jẹ. Mọ́mì, àní mo rí ọkọ̀ Kọ́lápọ̀.
Kọ́lápọ̀?
Ọkọ̀ Kọ́lápọ̀ tó ń gbé lókè ilé wa ní second flat.
Tí ìyàwó ẹ̀kú lọ́jọ́ sí ń bẹ̀rẹ̀ sí i.
Àti mò ń bọ̀ lọ́nà mi ìpàdé wọn. Ibi wọ́n ti gba mọ́tò lọ síwájú, wọ́n ṣe wà rí gas pápá mi. Ẹ̀rù mi ni wọ́n fún mi lówó àti káàdì wọn. Ẹni pé lọ́nà ọ̀ka Kọ́lápọ̀ ti di amòfin ńlá gan-an. Ìgbà tí mo sọ fún wọn pé dáàdì ti kú báyìí, ó dùn wọn gan-an. Mo tún sọ fún gbogbo wàhálà tá à ń go through. Mo dẹ̀ sọ fún wọn pé mo ti ṣetán ṣùgbọ́n ní ìyá àwọn lọ́fíìsì.
Àwọn ọkọ mi tètè lọ rí i o, olóòrùn lè ṣe kó bá oríṣẹ́ o àti ẹ̀dẹ̀bọ̀rẹ̀ wàhálà yìí tá a bá káàkiri ní àbúrò owó tó fún mi Kọ́lápọ̀ máa ṣe o, Ọlọ́run máa ràn lọ́wọ́ ìyàwó tó sóòrùn náà wọn.
Oṣù mi ti dé.
Lọ́mí kí la máa ṣe sọ̀rọ̀ Jọkẹ́, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti ń wó kọ́ yẹn.
Mọ́mì, ṣé ẹ̀rọ àgbo tó ní kí n rà fún mi?
Àyẹ̀mí sí ìwọ ló ń sọ̀rọ̀ báyìí bí láti fẹ́ lówó ta máa fi rà gbó.
Ó da owó nì ẹlọ́kẹ́lọ́ àwọn nǹkan tó máa fi àgbo náà.
Nígbà tá a bá ṣetán àti máa lọ bíìsì yẹn àbí.
Àròyé kí ló ń bá ọmọ ẹ̀ sọ́mọ ẹ̀ májà. Yeah, this is 5,000 naira. Okay. Gbé ọmọ mi lọ kó lọ ra nǹkan tó fẹ́ lọ rà fún ẹ, mo sọ fún ẹ. Ẹ bá dẹ̀ ti ra nǹkan tẹ́ máa rà tó má jẹ́ mi ò rán iṣẹ́ lọ síbi kankan o. Má gbé ọmọ mi lọ síbòmí o.
Mo ti gbọ́ sà.
Bí lọ sọ gbọ́ ọmọ tó sọ.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti ra nǹkan tẹ́ máa rà tán kẹ́ máa bọ̀ wá sílé padà. Ọlọ́run tí okùnkùn mọ̀ ìwọ ìyá níbẹ̀ kan á tu ẹ̀fọ́. O ti gbọ́? Oya please. Ẹ ti wá máa lọ.
Junior dẹ̀ ló máa ń yọ lẹ́nu pé ká gbọ́n lọ.
Now kò lọ sí ẹ̀mí ìgbé ọtí mọ̀ pé òun padà mú wa lé o ti gbọ́ ló sọ. Ẹ̀hìn má ṣé òun gbó.
Okay sir.
Ah. Ẹ wá lọ. Báwo ewu lẹ́sẹ̀? Báwo ni abẹ́ sọ̀rọ̀ nínú ọ̀lẹ́ àbí? Máa pẹ̀lẹ́ ta.
Junior, báwo ni? Mo ló dà?
Fẹ́ lọ ra nǹkan fún mi.
Ẹ má pẹ̀lú.
Ṣé bá mú nǹkan bọ̀?
Wá. Ní ọkọ mi. Káàárọ̀ ọkọ mi. Àjíire ni.
Ẹ máa bọ̀.
Ó ti mọ torí tí mo ṣe wá. Ọmọ yìí dé sí olóòtú léwu jáde. Kí ló ṣe?
Màmí kò ṣe àwọn fún mi kó kàn fún mi láì fúngbà díẹ̀. Ṣé kò rojọ́ fún yín ni?
Ó rojọ́, ṣùgbọ́n mo fẹ́ gbọ́ látẹnu ẹ̀.
Màmí, ṣẹ́rí ọmọ tó ní tó jókòó pẹ̀lú yìí kì í ṣe ọmọ gidi rárá. Mo sọ̀rọ̀ láti lo èdè tí mo lò yẹn. Nítorí pé ọmọ tó bá ti wà láyé yìí tí ò bá ti ní òótọ́ lẹ́nu, ọmọ gidi kọ́. Ó lè parọ́ tí ọ̀la sílẹ̀. Ìyàwó tí mo fẹ́ fẹ́ tí mo trust tí mi lè sọ wáì kí náà fà ní. Èmi àti ìyàwó máa wà nílé àti ẹ̀gbọ́n tàtàárọ̀ alẹ́ tí máa tájọ́ máa wà máa sùn mọ́jú, aago ìyàwó mi máa wà títọ̀ láti orí alẹ́ mọ́jú ni. Bó ṣe ń pe máa pè àwọn olómi máa pè kúkú ẹ̀ṣẹ̀ sùn. Bí tàmẹ̀dọ̀ ṣe ń pè ní làkàṣègbè máa pè ẹni rí ẹ̀yà èèyàn méjì tó máa pe ìyàwó mi ní ayé ìyọkùnrin àwọn tó ń pè. Ṣé ó fẹ́ pa mí ni?
Ó ti rojọ́ fún mi o, àmọ́ ìwọ ò rojọ́ débi orí fóònù báyìí fún mi.
Imú mi tó tán ni, àmọ́ kò ń ṣe bẹ́ẹ̀. Òun náà mọ̀ pé ó ṣèrè ni mí. Àkókò náà gbogbo àwọn tó ń dárúkọ kan pè mí, àwọn tájọ́ máa ń ṣiṣẹ́ ni. Wọ́n lè fẹ́ pè mí fún iṣẹ́ kan tàbí kejì, nítorí ṣe máa ń pè mí nìyẹn. Ó mọ̀ pé mi ní ever ṣèrànù láyé mi.
Ó ti gbọ́, ó lóun mọṣẹ́ tóun ṣe kó ṣèrè lóun, ó lóun ò dẹ̀ lè ṣe ránù.
Òun nìkan ló máa kọjọ́ ṣèrè ni. Àyẹ̀mọ́yà àwọn òṣèré tá a mọ̀ náà Tí wọ́n lè jẹ́ kí iṣẹ́ tí wọ́n ṣe kókó wọn lójúmọ̀ jẹ́ kó dẹ́lé àwọn rú. Ẹ sọ mi, ẹ wò má mi, ẹ jọ, ẹ ra fi sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ sí kó fún mi láì fún gbàdé ọ̀nà kó jẹ́ lọ oṣù 2 lé wọn náà.
Tí mo ṣe ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Oṣù 2 pọ̀ jù, oṣù 2 pọ̀ jù, oṣù gbàgbé wá fún mi lápá tension.
Ò ní ni.
Àmì ẹ̀yin náà dẹ̀ ní ní. Ìyàwó gidi kọ́ ló máa wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ọkọ ẹ̀ tó yẹ pé tí fóònù bá wọlé tó bá máa gbé fóònù, ó máa máa ṣọ́ mi bóyá mo ti sùn àbí mi ti sùn. Ṣé ẹ wà suspicious? Àwọn ní kò ní fún yàn lápá tension. Ẹ jẹ́ kó máa lọ, tí bá sọ pé ọdún kan ní kó lọ lò ń kọ́. Ẹ̀hẹ́n, faramọ́sù oṣù 2 mo sọ yẹn. Pàápàá nǹkan irú rẹ̀ tẹ́lẹ̀ láàárọ̀ mi fẹ́ máa mi o. Ẹ má kò mi sí yọ́yọ́. Dókítà ti sọ fún yín, kò sí tó ń kọ́ yín lójú àti pé kẹ́ ẹ jí láàárọ̀ kùtùkùtù, kẹ́ ẹ kírun yín, kẹ́ ẹ dẹ̀ tó padà sùn ní. Wọ́n sọ fún yín pé báyìí kéré ńgbà náà kẹ́ ẹ mo mọ̀ pé ohun tó mú yín débà yín tàǹtẹ̀ débà yín sìn ó kéré kéré tí kò lè fọ 5:36. Ẹ wo, ẹ já ọ lára pọ̀ tí ó yọ ẹjọ́ máa mi. Mi ò nǹkan tó bá le jù gẹ̀rẹ́ lé, mi ò fẹ́ èèyàn tí ò lè jí gbàdúrà, kò lè ṣe kankan, kò lè kírun kí wàá nà fún
Bọ́lá, aláṣọ tó ti padà.
Inú nǹkan mo ṣe fọ.
Ah, ó ti fọ jíǹsì. Inú kọ́ ní káàdì kankan nínú ẹ̀.
Káàdì wo?
Tí o kú. Káàdì ògùn kọ́lápọ̀ ló ti fẹ̀ mọ́ jíǹsì yìí.
Mi ò pé káàdì kankan wà ní
ẹ̀. Ó mọ̀, ṣé kò yẹ kó jẹ́ kẹ́kọ̀ọ́ tó fọ́ ni? Báwo mo ti fẹ́ kọ̀ǹtàtì wọ́n sì? Ẹ́
Wọ́n
bẹ̀rẹ̀ kò ṣe tọ́lá ṣe. Níṣẹ́ ló fọ káàdì ògùn kọ́lápọ̀ fún mi, ó fọ̀ máa ṣọ. Báwo mo ṣe fẹ́ kọ̀ǹtàtì wọn?
Ìyá jẹ́ kí n rí. Kò sí nǹkan tó lè rí káwọn kìíní yìí mọ́ o. Ṣùgbọ́n kí ló ní tí wọn náà ti yọ kúrò ní àpò látọjọ́ tó ti mú un dé?
Ṣé kò yẹ kó n jẹ́ kẹ́kọ̀ọ́ tó fọ̀? Ṣé kò yẹ kó jẹ́ kẹ́kọ̀ọ́ tó fọ̀? Báwo mo ṣe fẹ́ kọ̀ǹtàtì wọn sí?
Ṣé mi mọ̀ pọ̀ fi kọ̀kọ́ sínú àpò ní àbíyá? Má bèrè ẹ̀rọ náà bá ti wọ wọ́n ti fẹ́ ṣe ìjọ mi máa wọnú àpò ẹ̀. Ṣùgbọ́n síbi àlè dá ẹlẹ́sìn náà má bèrè rẹ̀ ò ní ìkọ̀kọ̀ fún ọ̀pẹ tí bá ti dá àti ẹ̀ kò sí nǹkan tí ò lè sọ. Má bèrè ọkọ mi.
Ṣùgbọ́n yẹ́ mi sí.
Ẹ kú tọ́jú. Padà, àìsàn tí ó ṣe arábìnrin òun làwọn olóyìnbó ń pè ní tuberculosis. Àrùn yìí dẹ̀ ti wọmọ ìlara débi wípé tí a bá tètè wá nǹkan ṣe sí, àfàìmọ̀ kí nǹkan bí máa ṣẹlẹ̀ o.
Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sọ́dọ̀ mi, mo yẹ mo yẹ.
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, kí la máa ṣe sọ̀rọ̀ ẹ báyìí?
Kí a tó lè bẹ̀rẹ̀ treatment rárá, ẹ máa lọ deposit ₦40,000.
₦40,000?
Mo dá tèmi ti bá mi, mo ti fẹ́ rí ₦40,000. 40,000 kọ́ bọ̀ ṣàánú mi.
Wo ọ̀rẹ́ mi má kì ẹ jọ ẹ, ṣé a lè fi deposit 10,000 sí? Tó bá lè ti di láàárọ̀ làá kó balance tó kù wá fún un.
₦40,000 tí mo dárúkọ yìí, deposit lásán ṣì ni. Lẹ́yìn tá a bá parí àyẹ̀wò àti ìtọ́jú, ẹ sì máa wá san owó kún.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ọmọ tí náà ní ṣàìsàn, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ìjọ ìgbà lọ́wọ́ dókítà, ìjọ.
Ẹ wò dókítà, ọ̀rọ̀ yìí yé mi. Àní tó bá ti dàrú ọ̀la, lágbára náà kó balance tó kù wá fún un.
Àkówá.
Anyway, ojúlówó ojú ṣàánú, ẹ lọ san ₦10,000 sí ọ̀dọ̀ àwọn cashier bẹ́ẹ̀. Ẹ make sure pé àárọ̀ ọ̀la báyìí ẹ sanwó yẹn ló ṣe san. Ó ti yẹ àwọn á gbìyànjú tiwa. Ẹ ṣe wà ó dà wọ̀ ẹ ṣe lọ́dún.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, níbo mo ti fẹ́ rí ₦10,000 tó dákọ̀ ìgan náà báyìí?
Wo, ₦10,000 owó ọjà tí mo ta ó wà ní báàgì mi. Mo dẹ̀ tún ní owó àjọ tí mo kó 20,000 òun náà wà nílé. So n tó wà ń bẹ̀rẹ̀ sí ni pé ṣé 10,000 tó kù yẹn bá a ṣe máa wá rí o.
Lórí ó ti gbìyànjú, èmi á lọ bá ọ̀rẹ́ mi lálẹ́ yìí, màá bí sọ pé mo gba ₦10,000 yẹn wálé.
Ṣé ọ̀rẹ́ mi, ṣé o àdúgbò rẹ ní kókó fún sí mi ṣé ọ̀rẹ́ mi, ṣé ọkọ mi, ṣé ọ̀rẹ́ mi, ọmọ tí inú mi ṣàìsàn, ẹ ṣe máa kú gbogbo ìgbà ọ̀rọ̀ yóò ní sọ́lọ́wọ́.
Mo ti gbọ́ pé nílé kan máa ń yẹ tó bá ṣètò jẹ́ kó jẹ́ kí n rẹ̀ bẹ́ẹ̀ yé mi sí bí ṣe máa níbi títì lè wo tọ́kadà bá gbá ẹ wàá ga tó lè yé ńlẹ̀.
Mo ti sọ fún ẹ náà, tí wọ́n ti ní nǹkan tó máa jẹ́ kó fẹ́ ṣiṣẹ́ wàá lówó, kò ní sí gbogbo wàhálà yìí mọ̀. Lójú káṣù ti gbọ́.
Mo ti gbọ́, máa pè é rọ̀lẹ́.
Wàá pè mí rọ̀lẹ́, ẹ̀hẹ́, ó ti dá bẹ́ẹ̀. Tó ti pè mí rọ̀lẹ́ ń sìn, wọ́n máa ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ àmọ́ kí registration kankan kò sí problem. Ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀ owó rẹ̀ ni.
Mo ti gbọ́.
So kò ṣe jẹ́ jẹ́ màmá expect kọ́ mi.
Ṣé ó dàbọ̀?
Ó dàbọ̀. Kó kékeré káwọn àbúrò ẹ̀. Ẹ wò ó lóra ẹsẹ̀ kò lè kó ìwà. Kódà ẹ bá fúnbìnrin mẹ́jọ fún ọkùnrin kan mo wà ń lé fún yín. Ìkáwọ́ mi ni gbogbo ẹ̀ wà. Ẹ ní pírọ́blẹ̀mù òkè yàrá wa tẹ̀lé máa pè ẹ ṣe gan. Kí ló ṣe ẹ́? Kí ló tó káwọ́ gbé mi? Òtútù mú ẹni. Ẹ káwọ́ sílẹ̀ tó tó bá mú ẹ ń gbà yẹn. Ṣé bí gẹ̀ má ṣe bẹ́ẹ̀ ṣọwọ́ ẹ gbójú sókè. Wọ́n ṣiṣẹ́ ìwà fi lọ́mọ lọ́wọ́. Márùn-ún bí mo gbé ẹ ó yá lẹ́yìn ojú ẹ̀ kiri náà. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀gbọ́n àkàrà ní iṣẹ́ báyìí. Ọlọ́run sọ̀rọ̀ ìwọ́n bá sọ̀rọ̀ ọmọ ẹgbẹ́. Àwọn ta ni? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Gẹ́ọ̀ yìí ni náà.
Gẹ́ọ̀ wo?
Ó ṣe ní lórí ìtàgé tó kàn dúró ṣàwọn olóòfẹ́ máa jẹun títí kí ló dé adẹ̀bẹ̀rẹ̀ ń gbọdọ̀ tí wà kò lè sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ṣé òun bá fa owó rẹ̀ jù sẹ́ni
Tọ́lá.
Ó mọ̀ rí mi.
Àbúrò mi ni.
Kí ló ṣe wọ́n? Wọ́n bí báyìí. Iye wa ń bí wa ń bí wa ń bí. Kí ló lè tó yẹ?
Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ṣé wọ́n mi láìkí ẹ̀? Wọ́n máa ṣe bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ náà. Báwo ló ń sọ? Ìjọ wo ló dé ibà? Ṣé kò lè wá síbẹ̀ kó máa gba kọ́sítọ́mà wọn?
Kí ló ṣe ìlú rẹ̀ ló fọwọ́ ẹgbẹ́ wo ló dé?
Ìyẹn lẹ́jà rẹ̀.
Mo ti ra ṣọ́ọ̀bù 10,000 wá bíbá eré ni.
Àǹtí, torí ọ̀rọ̀ Jọkẹ́ náà ló jẹ́ kí mi máa wò pé bóyá kí n dágbọ́n sí i. Mi mọ̀ pé mo máa bá yín bí báyìí.
Irú òwe ló ń sọ yìí? Báwo ló ṣe máa wá ṣe níṣẹ́ báyìí? Láíláí mi lè gbá owó ẹ̀. Láàsì náà lọ gbà gbà gbígbó kadà kó máa lórí nísinsìnyí mo ti dìbò dúró àǹtí mi.
Lẹ́yìn sí kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mímí náà ṣe ní kí n dàgbé ọgbọ́n tí mo wá síbí báyìí kí n lè rówó. Àbúrò mi náà dàgbé ọgbọ́n kóun náà lè rówó lòún ṣe wá síbí báyìí.
Ẹ kí ló wá ṣe fún?
Mo dẹ̀ ti lé lọ lọ́sìn.
Ó ṣe máa ní kó máa lọ lé, ó bá jẹ́ kó dúró, á fi máa pọ̀ sí i, wádìí máa pọ̀ sí i, á ṣe bẹ́ẹ̀ yẹn nídìí owó.
Kọ́ sí irú èrò ló ń sọ iná. Ẹ báwo ni màá ṣe máa jẹ́ káàbúrò mi náà máa ṣe irú nǹkan báyìí? Ọmọ ìyá méjì òkè lówó lè nà.
Ọ má tọrẹ ọmọ ẹni wo ni nínú ọ̀rọ̀ lè wò tó bá rí ipò wọ́n á rí owó lè ẹ ti rí ìwòye rí ìwòye kò yá gbá ká nínú. Kàyẹ longest time.
Ọjọ́ tó rí ẹgbẹ́.
Kí ní tí àwa rí ní láti jẹ?
Ẹ o ṣáà mọ̀ èyí ní Àbújá ọ̀túnla ìná iṣẹ́ ní iṣẹ́ ní.
Ẹ kí ló wá ń ṣe lálẹ́ ìgbà yìí?
Mo ní kí wọ́n bẹ́ bóyá alẹ́ yìí náà ká jọ jáde.
Ṣé ti gbé dé ni?
Mi ì tí ì gbé bọ̀, wọ́n ń gbé bọ̀.
Inú màá yóò gba àwọn ṣòro kéékèèké yẹn mú. Ẹni mi ti fẹ́ 5,000 ká mi lẹ́nu mọ́. Ẹgbẹ́ wọn lọ́jà ẹnjìníà, kí ló ń ṣẹlẹ̀?
Ṣé fẹ́ máa fi mí tayé nìyẹn?
Mo ní òfin ta yín o.
Má sì yẹn jẹ́ àjọ ṣe ló jáde ṣe ní báyìí ní báyìí.
Mo ní ṣẹ̀ṣẹ̀ gé kan fún yín. Ṣe ti gbọ́?
Ṣé ó lè gbé mi?
Mo máa try ọ̀rẹ́ mi mo ṣe ti gbọ́. Kò tó lé ní ẹ̀kọ́. Lẹ́kìn mi
How are you? Baby?
Ẹ káalẹ́ sà.
Yẹ́nì sí lórúkọ ẹ̀.
Ẹ lẹ́ sà.
Smart now, smart now. Ojú ẹ̀ gan, ojú ẹ̀ fọkùnrin mọ́ra.
Ìwé ẹnjìníà, ẹ bá mi tọ́jú ẹ bó ṣe lè tọ́jú.
Bẹ́ẹ̀lẹ̀ ìyà ò lè jẹ́, ṣé ó ṣáà máa kọ́ mi mọ́ra bó ṣe ń gbé mi jẹ́? Ẹ́.
Á gbé ijó. Ẹ má fìyà jẹ tó náà lẹ́mi tí mo ti mú o. Ẹ ti gbọ́. Ìyá wọlé wọlé ẹyẹ ọ̀sán.
Wọlé á ọjọ́ lọ.
Ìyà ò dá, ìyà ò dá, ìyà ò dá. Òṣì ò dá, òṣì ò dá, òṣì ò dá. Orí mi mo bẹ̀ ọ́ ò bá mi ṣe tèmi. Ẹ̀dá mi mo bẹ̀ ọ́ ò bá mi ṣe tèmi. Orí mi mo bẹ̀ ọ́ ò bá mi ṣe tèmi.
Yọ láàrin ẹgbẹ́. Èdùmàrè jẹ́ ń bá wọn lò gbà yíyó kí n bá wọn ṣayé pẹ́. Ẹlẹ́dàá mi jẹ́ kí n bá wọn lò gbà yí o. Tí ìyà bá pẹ́ jù lára ẹ̀dá máa sì wá o. Òṣì ò dá, òṣì ò dá, òṣì ò dá, òṣì ò dá. Ìyà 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 yóò dá. Òṣì ò dá, òṣì ò dá, òṣì ò dá, òṣì ò máa dára.
Ilẹ̀ tí mọ́kẹ́ láago mélòó?
Ẹ wo, ilẹ̀ tí mọ́.
Èmi lè wá lè jí mi.
Èmi kan gbàgbé sùn lọ ni.
Ó wá yẹ kí wọ́n gbàgbé sùn lọ. Tó ìbá tiẹ̀ gbàgbé sùn lọ sí ẹ kí wọ́n gbàgbé sùn lọ ló ń dúró lọ ṣe jáde kó bọ́ra alẹ̀ padà kó bọ́ bí.
Ó ti sàmú fẹ́ máa lọ lé wa ni.
Ẹ jọjà ẹ jọjà wo ló sọ gẹ̀rẹ́ pàápàá? O fẹ́ máa lọ yí ẹ. Ṣé ẹ̀kan ni màá wá ṣe wàhálà mi lọ?
Ó ti sà, mo ní láti délé wa, ara àbúrò mi ò yẹ, ó dẹ̀ wà lọ hospital.
Ọmọ jọ má ṣe yẹn, má ṣe yẹn, má ṣe yẹn. Bọ́wọ̀ bọ́wọ̀ jẹ́rẹ́ kó padà bọ́ síbí.
Next time, sir.
Next time, next time àbí? Ẹ̀ẹ̀kan yẹn náà ló fẹ́ fún mi. No problem, no problem o. Jọjà jọjà, no problem. Gbà. Owó iṣẹ́ tó ṣe. Èmi mọ̀ pé 5,000 ló owó iṣẹ́ tó yẹ kí n fún ẹ náà. Àmì bá ṣe bẹ́ẹ̀ kan ni àbí ìwọ náà lè yẹ bẹ́ẹ̀. Ìwádìí mọ̀ pé rẹ́dì láti ṣiṣẹ́. Ìwọ bọ́ra ẹ̀ kò sùn sílẹ̀ níbẹ̀.
Tí ó ṣe arábìnrin òun làwọn olóyìnbó ń pè ní tuberculosis. Àrùn yìí dẹ̀ ti wọmọ ìlara débi wípé tí a bá tètè wá nǹkan ṣe sí, àfàìmọ̀ kí nǹkan bí máa ṣẹlẹ̀ o.
Nǹkan burúkú lè ṣẹlẹ̀ sọ́mọ́ mi, mo yẹ mo yẹ. Dókítà, ẹ jọ̀ọ́, kí la máa wá ṣe sọ̀rọ̀ ìbáyìí?
Kí a tó lè bẹ̀rẹ̀ treatment rárá, ẹ máa lọ deposit ₦40,000.
₦40,000? Òun ní ṣe wá rí báyìí Ọlọ́run. ₦500 kí ló fẹ́ ká nínú ₦10,000 tí mò ń wá?
Má fìyà jẹ mí o, Èdùmàrè. Òṣì ò bá mi lára mu, má kò sí ṣe mí o.
Owó dẹ̀bi wà nínú pọ́ọ̀sì ọkùnrin yìí.
Ìpọ́njú ò dára o, orí mi mo bẹ̀ ọ́ o.
Ǹjẹ́ tí mo bá mọ̀, ṣé wọn ò ní pè mí lólè?
Tí bá pẹ́ Amúkẹ́dà ṣe wá o.
Wọ́n jẹ́ kí wọ́n pè mí lólè, ó sàn ju káàbúrò mi wá kú jàre.
Ìyà ò dáa, má fìyà jẹ mí o bàbá. Ìpọ́njú ò má dá, kò má dá o. Tó sì bá pẹ́ jù lára ẹ̀dá, amúkẹ́dà ṣe wá o.
Ẹ̀jẹ̀ ó ti tó dáa jù.
Ìyà ò dá, ìyà ò dá. Ìyà má jẹ òṣì ò dá.
Orí má bàjẹ́ o. Bọ́ọ̀sì mi bàjẹ́.
Àìní ò dá lára lára.
Orí bí mo fi sí. Ọmọ ẹgbẹ́ mi wọ́n ṣẹlẹ̀ kò bọ́ síbò.
Ìyà ò dá, ìyà ò dá, ìyà ò dá. Òṣì ò dá, òṣì ò dá, òṣì ò dá.
Ẹ ṣe wo ẹ ṣe wo ṣe kò lè ká àwọn ti ní ó fi ọmọ. Ọmọ yìí ó pọ́ọ̀sì mi tó gbéra. Dámi náà ó pọ́ọ̀sì mi tó gbéra. Ó lè sẹ́ẹ̀rì ẹ ṣe lè rí pé ó lè ó lè. Àwọn lè ní ẹ ó lè ní ó lè ó lè wọ́n tẹ́.
Bàbá, kí ló dé? Ẹgbẹ́ ìgbọ̀n pa ni. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Tí bá ti sẹ́ni mọ́tò mi, kí ni gbogbo nọ́ọ̀sì tó ṣí báyìí? Kí ló ń ṣe gan-an tó fẹ́ yàn pa?
Nípa fẹ́ tì sẹ́nu mọ́tò.
Ó jí bàṣára gba yìí. Ẹ rí ohun tó gbé mi mọ́ mi lára rẹ̀, ẹ wo owó tó wà náà.
Bílẹ̀ yín gan fojú sí tẹ́lẹ̀ ìyọ wọ́lẹ̀tì mọ́ yín lára.
Àjọsùn mọ́jú ni.
Ṣé nínú ilé yín?
Rárá o, òtẹ́ ìtẹ́ mi lọ́ọ̀kan lájọsùn.
Ẹjọ́ sì sóòtẹ́ á jẹ́ wípé ẹ̀ ń gbọ́ fún ayé ìjà lólè ní tó fi jà yín lólè.
Èmi mi ò já lólè, mo fún lówó iṣẹ́ o, àbí mi ò fẹ́ lówó dánwò. Mi ò fẹ́ lówó iṣẹ́ o.
Ìwọ́n ló ń pa ₦500 ló fún mi mọ́júmọ́ ti dé break.
Alàgbà alàgbà.
A ò ṣe olè méjì ṣe nígbà tí mo mọ ọlọ́mọ tẹ́tí sí ẹnu mọ́tò tó bá kú kọ́ ẹ wá ṣe rà.
Olórí burúkú àgbà òṣì.
Àgbàyà gan ni ẹni àgbàyà ni tó bá jẹ́ àbúrò tí lọkùnrin kan sùn tì láti alẹ́ àná títí di àárọ̀ tó fún ní 500, ṣé inú yín máa dùn? Ṣé inú yín máa dùn?
Wa ò fẹ́ fọ́ ọdún mi nímú ni.
Ṣé o fẹ́ fọ́ ọdún yín mú àgbàyà òṣì?
Ó mọ̀ pé igi múlẹ̀ sùn wà ní.
Ẹ wò láàárọ̀ kùtùkùtù ẹgbẹ́ yín wà lọ́fíìsì ẹ̀ lọ síbi iṣẹ́ ẹ̀ nà pa. Aláìní ẹ̀sìn fóbìnrin ẹ̀ nà pa.
Ẹ má wọrí, ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín yé mi náà. Ìgbà tí wọ́n ti kópa láì tí wọ́n náà kópa láì wọ́n máa pàṣẹ wọn lọ́jọ́ ṣe.
Ọkùnrin kan fún ìdílé mi ní àṣẹ ìyá wèrè ní aláṣẹ àgbàyà. Ó fẹ́ bó ṣe rí. Ó dàbí àwọn ẹ̀gbà aláìní ti gbà gbàjà rẹ̀. Bàbá mi kú.
Ṣé wàá mú hot tea? Mi ò mind.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ọlọ́run ló máa nìkan rí sásìkò ṣé bàbá kan ṣe é léṣe.
Ṣùgbọ́n Yẹ́misí àbí kí ló porúkọ ẹ̀?
Yẹ́misí lorúkọ mi.
Kí ló lè sún ẹ dé ìdí kó lọ máa jalè? Ẹ́ ṣé rí olè? That's one thing tí mi lè stand. Ká tó wá máa sọ pé ọmọ obìnrin débi pé o jalè wọ́n tún lò ẹ̀ ń tà. Tó bá ṣe é léṣe ńkọ́? No matter the problem tó ní kò yẹ kó lọ jalè for any reason at all. O ti gbọ́?
Àǹtí, kò níyàn kí mi náà jalè. Ìpọ́njú yìí ló pọ̀ jù. Ṣe rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí? Àbúrò mi wà lọ́sípítù, àwọn tuberculosis èyí tó burú jù nínú gbogbo kan ló ń bàjá. Dókítà dẹ́ ní ká deposit ₦40,000. Nínú ₦40,000, 10,000 láṣì ni. Èmi náà fi wá ní kí n struggle bí àmọ́ lè rí nǹkan kan. Nínú bí mo ṣe ń struggle lọ́rọ̀ cheating ti wáyé. Mo fi wá wò ó pé.
Mo ṣeun. So àbúrò ẹ̀ ṣì wà ní hospital báyìí?
Bẹ́ẹ̀ni.
Well, notwithstanding, kò yẹ kó lọ jalè. Don't ever do it. Tó bá ṣe é léṣe ńkọ́? Ẹ́ ṣó ti gbọ́? Well, on my own, I think mo lè fún ẹ ní 20,000. Kó lọ fi kún iye tó ní ẹ ti fún doctor already, okay? Kò tọ́pẹ́ náà dìde, it's all right. It's okay.
Ọkùnrin ṣá, wọ́n kàn fẹ́ cheat ẹ ni. Anyway, èmi náà bẹ̀ fi 20,000 kan.
That's good.
Àǹtí ẹ ṣe nǹkan mọ́ ọlọ́run ojú tó ojú kọjọ. Ẹ gbogbo ẹ jù lọ. Ẹ wá bó ṣe báyìí kí wọ́n fún yín 20,000.
That's wonderful. Àjókòó ẹ̀ kò tọ́ pẹ́. It's all right. Ẹ wò èmi tẹ̀lé jẹun sí i. Jẹ́ kó sá.
Mo máa tọ́jú wọn náà, àwọn ṣe olówó owó.
Kò tọ́pẹ́, Ọlọ́run ló yẹ ká máa dúpẹ́ fún un. Ó dẹ̀ kí ọ̀ máa ṣe dáadáa.
Tí ó bá kí n ṣe ọpẹ́lọpẹ́ àwọn obìnrin tó ràn mí lọ́wọ́ tó fún mi lówó yìí, kí làbá ti sọ ń sìn mọ́ mi.
Àwọn tó sì ṣe ẹ́ lóore náà, Ọlọ́run á ṣe àwọn náà lóore, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ gbá láàánú pàdé wọn. Ó ṣe ọ̀pọ̀ owó jẹ́ pé àwọn ọgbọ́n ẹ kú jókòó máa ọgbọ́n ẹ̀rí tó ṣe máa lò wà lára ẹ̀. Eléyìí méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì láàárọ̀. Eléyìí alẹ́ nìkan ló máa lò méjì. Eléyìí méjì láàárọ̀, méjì lọ́sàn-án. Eléyìí àárọ̀ nìkan méjì. Dókítà ń bọ̀ ní sẹ́ńbọ̀ aṣàyẹ̀wò fún bá ti ṣàyẹ̀wò fún ilé máa mú lọ ní kẹ̀dẹ̀ rí pé ó lè gbìyànjú dédé o. Ẹ ṣe ọkọ mi, ẹ ṣe o, Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́ o. Àti ìyàgbélé àti ṣe dé ojú sí ó lóun ló yẹ ká dúpẹ́ fún. Mo dúpẹ́ tó jẹ́ kí n lójú ẹkún tó jẹ́ lẹ́ẹ̀kẹ́ òṣì ẹlẹ́dàá mi o. Yẹ́mi sí ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí nǹkan tó sọ.
Ọ̀rọ̀ ìyàwó tí mo ti ń bẹ ẹ sọ tẹ́lẹ̀, olóòwò ti fẹ́ mẹ́nu léyìí o. Tí wọ́n pẹ́ tá a bá rò dáadáa, ìyá àwọn ọmọ yìí ti ṣaláìsí sìn á tó bí ọdún 4. Ìwọ nìkan àti gateman àtọmọ ọ̀dọ̀ àdẹ̀fi ẹ̀kọ́ kan tèmi náà bá wá bí òun mo ṣe ń sọ pé ó yẹ kó o níyàwó. Ṣùgbọ́n pé tó bá níyàwó ńlé, á mójútó ẹ, á mójútó àwọn ọmọ, á mójútó lé. Tí wọn náà bá jáde lọ, ọkàn á balẹ̀ pé òun bọ̀ adé bá obìnrin lé. Òun ṣe ni mo fẹ́ kó o gbìyànjú kó níyàwó.
Ẹ ṣé màmí, ẹ pẹ́ fún mi.
Àmín.
Ọjọ́ yẹn á dalẹ̀.
Àmín.
Gbogbo ìgbà tó ń tẹ lò tó wà kó tẹ lò láyé, ẹni ló pẹ̀lú bànújẹ́ o.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé lọ́wọ́ bá. Mo wá pé tèmi náà lè sọ torí pé kò lè dá ni. Ẹ wò ṣe rí ọ̀rọ̀ ìyàwó kì í ṣe nǹkan tí èèyàn máa kánjú bẹ́ẹ̀ lù, kì í ṣe nǹkan tí èèyàn máa kánjú bẹ́ẹ̀ lù. Gbogbo bóbìnrin ṣe pọ̀ tó bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, obìnrin kúńtà. Ṣùgbọ́n Ọlọ́run bá mo fi tó bẹ̀rẹ̀ kan àbúrò mi tí ì rí tó wù mí nù wọn.
Ẹ́
Ọlọ́run.
Ó rí ìtọ́wò inú àwọn obìnrin tèmi ń bá pàdé bí ó mà ti tó mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ obìnrin tí ń bá pàdé nílé yìí, kò sí ìtọ́wò ẹ̀ ń bẹ.
Ẹ ṣe wọn lóòótọ́, ẹ ti rí oríṣiríṣi obìnrin ní ìtẹ́ àwọn ìtẹ́ tí ẹ mọ̀ nìyẹn. Wọ́n tó fà àwọn ìtẹ́ fojú rí ara tọ̀. Ṣé mo pé mi ni mo bá wọn lò?
Ẹ mú mu.
Mo rí wọn tán. Ṣé rí obìnrin tí mò ń fẹ́ tó wù ẹ̀mí láyé mi? Obìnrin tí máa nífẹ̀ẹ́ dénúdénú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ wípé èèyàn gbọ́dọ̀ ṣe àánú fẹ́ obìnrin pé bóyá àbí torí pé bóyá ó jìyà kan àbó ṣe kíní kan àbí nǹkan kan, kí èèyàn má ṣe àánú fẹ́ obìnrin. Then obìnrin tí màá nífẹ̀ẹ́, tí mo máa mọ̀ wípé mo nífẹ̀ẹ́, tó máa nífẹ̀ẹ́ mi, tẹ́lẹ̀ gan máa mọ̀ pé ọmọbìnrin tí mo wò yìí ó fẹ́ mi dénú, tó máa lè bá mi tọ́jú àwọn ọmọ mi, tó lè máa nífẹ̀ẹ́ àwọn ọmọ mi dáadáa, tó yẹ kó nígbà tó bẹ̀rẹ̀ táwọn ibà máa wọlé, gbogbo nǹkan tó ti ń dùn kó máa padà ní bákanbákan. Irú obìnrin tó wù mí nìyẹn o. Àdúrà ní kẹ́ ẹ máa gbà pé kí Ọlọ́run bá láyé lọ kó fún mi ní ìyàwó rere, ìyàwó alálùbáríkà.
Ṣé Kọ́lápọ̀, ṣé gbogbo bó ṣe ń rò lọ́kàn ẹ̀ ní ti dáadáa, bẹ́ẹ̀ náà ló máa rí. Ìyàwó rẹ, ìyàwó tí ẹ lọ́nà máa yọ̀ǹda fún ẹ. Ìyàwó tó máa wọnú ilé tí lóò ní dàrú, òun lọ́nà máa fún ẹ. Ìwọ ò ní yàn kú, ìyàwó ò ní yàn kú.
Àmín o.
Àwọn ọmọ tó bá ní ilé ò ní kú, òun náà tó wá bímọ mọ́ àwọn tó bá ní ilé.
Àmín o, àmín, àmín, àmín.
Máa rí ní aya wọn.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀yin àbúrò mi, mo wá dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì mí o. Ilé ayé inú mi dàrú. Ṣe rí ọkọ ọba, àdá ọba, nǹkan kò ní ṣáà lẹ́sẹ̀ yìí. Ah, ẹ wo, inú mi dùn, ayọ̀ mi kún. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin, ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Ẹ má kúnlẹ̀ fún wa.
Ẹ má kúnlẹ̀. Inú mi ló dùn, yóò bá sì ní ẹni ojú ká pa mọ́ra.
Mummy, Bíbélì náà ló sọ wípé ẹnikẹ́ni tí ò bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì ẹ̀, pé kí wọ́n tọ́jú ẹ̀. Yẹ́misí lẹ́nì kejì wà.
Ẹ ṣeun, torí bẹ́ẹ̀ yín mo lè ṣe sọ bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀ mọ̀rọ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ní òye ṣàwárí bẹ́ẹ̀ ṣe wọ́n Yẹ́misí lọ́wọ́. Ọlọ́run máa bá mi ràn ẹ̀yin náà lọ́wọ́. Àmín. Ẹ ṣe, nǹkan yóò ní ìbàjẹ́ o.
Ẹ mummy, àti ní kí Yẹ́misí má mú yín wá, àmọ́ reason tó tún ṣe mú yín wá ń sìn.
Ẹ ó sọ bẹ́ẹ̀ fún mi lóòótọ́, ṣùgbọ́n èmi rí i pé ó yẹ kí n lè wá dúpẹ́. Yorùbá ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Ìdí nìyí tí mo ṣe wá dúpẹ́ lọ́wọ́ yín. Àìwá nìyẹn kò mú rí pípé dání.
Ẹ ṣé mà, ẹ káàbọ̀.
Ó jàre.
Ẹ̀yin gan tẹ́ wá dúpẹ́, ẹ ṣé. Ọlọ́run jẹ́ aláìsàn mọ́ o.
Àmín. Ṣé ara àbúrò wa dẹ̀ ti wá yá báyìí? Ọlọ́run ti ṣe yanu, ara ẹ̀ ti balẹ̀ dáadáa.
Ẹ bá dẹ̀ tí mo wá ká mọ̀ ọ́, mo fẹ́ ká mú wá, àmọ́ mi ló sọ pé kó dúró lè.
Ẹ òótọ́ ni, mo ní kó má wulẹ̀ wá, torí èwo ni àrí ìyá rọmọ bí ìyá bá ń lọ sóde, ọmọ á dúró sílé. Ìdí nìyí tí mo ṣe ní kó má wulẹ̀ wá.
Ẹ wò mummy, a máa rí later, àti dìkan náà nìyẹn. A sì máa mọ̀ later.
Bẹ́ẹ̀ ni náà, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun mi.
Mummy, once again, ẹ káàbọ̀. Ṣẹ́rí bí ìtiwá di ilé yín báyìí àti tí Yẹ́misí. Ẹ máa wá jẹun sìn, a máa sóúnjẹ fún yín.
Ẹ wá, ẹ yà lọ ṣe mummy lálejò.
Ẹ mummy, ṣé iyán lẹ fẹ́ jẹ? Àwa lọ́bẹ̀ ẹ̀gúsí o, ẹ̀fọ́ rírò náà dẹ̀ wá, èwo lẹ fẹ́ nu gbogbo ẹ̀? Èwo lèmi tẹ wá ń wọ yín ló ń bá sọ̀rọ̀.
Ẹ ṣé, mo ti yó.
Láíláí, ṣe rí yàn yẹn gan la máa gún fún.
Ẹ ṣe, ẹ ṣàfihàn àti owó ìyá o. Ẹ ṣé o. Àwọn ọ̀rẹ́ yìí, ọmọ ni wọ́n o. Ọmọ tí mo fi ń tọrọ ọmọ ni wọ́n. Wá jìnnà sí wọn. Títí ẹ̀ náà lè dá káyà wa náà lè dùn. Ọkọ mi ló try.
Ẹ dúró, ẹ tiẹ̀ dúró kẹ́ gbọ́ nǹkan tí mo sọ. Ẹ wo, ọ̀sẹ̀ tó kọjá ni mo sanwó oṣù 3 fún Mr. Ọlá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ṣe ti rí, kò ń ṣe Mr. Ọlá ló nílé. Ẹni tó nílé ló ní kí n mú ìwà fún yín kẹjáde ilé òun pé ìfẹ́ tún lòun ṣe. Ẹ̀rọ mi yé yín, ó sì jẹ́ nìyẹn.
Ẹ wo, torí Ọlọ́run, èmi ò mọ nílé kankan o. Mr. Ọlá ni mo mọ̀ o.
Ẹ mú ìwé lọ bá Mr. Ọlá, kẹ́ fi wọ́n pé ìtàn fún yín léèrè o, pé kẹjáde ilé, pé nílé lóun fẹ́ tún lòun ṣe. Ṣé ń gbọ́rọ̀ mi, màmá? Àdẹ mo tún wá fẹ́ sọ fún yín pé oṣù 2 péré lọ́ fún yín kẹ́ fi jáde ilé ibẹ̀ kọ̀ọ̀kan ní àti díẹ̀ yọ ọ̀. Ṣé ń gbọ́, màmá? Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀jọ̀ ó jẹ́ wá náà wá. Ìwọ lórí Ọlọ́run ló ń sè é.
Olúwa Yẹ́misí, bẹ́ẹ̀ pẹ̀lú òrò burúkú yìí, káàbọ̀. Ṣé ò rẹra púpọ̀ ṣá? Pẹ̀lú ọkọ mi, báwo wá níbi tó lọ?
Mummy, Olúwa ṣeun, ó dáa. Mo ti ríṣẹ́, mo ríṣẹ́ sí business center kan. Wọ́n dẹ̀ máa sọ ₦6,000 fún mi lóṣooṣù.
Ọlọ́run mọ̀ ṣe 6,000. Kí wọ́n lè náà ní ṣàṣòjú ká jókòó lásán.
Ẹ̀yin náà rí pé dáa.
Àbí?
Olúwa sáré bẹ́ẹ̀ mọ, kódà ọ̀la ni màá bẹ̀rẹ̀ iṣẹ́.
Wọ́n jọ Yẹ́misí, ṣàánú mi o. Ṣé òkú kò sí nǹkan tó bá ti débẹ̀, nǹkan tó bá ní kó rí ní kó rí o. Èyí tó bá ní kó má rí náà fi wò ó, má bẹ̀ mọ́ o. Tó bá fẹ́ lé mọ̀ ṣọ́ ìṣọ́ ìbẹ̀rẹ̀ kó ṣọ́ máa jẹ́ wọn rìn. Báwo ló
Báwo bẹ̀rẹ̀ iṣẹ́ náà?
Níbí jókòó sílẹ̀ ṣiṣẹ́ yìí.
Mo ṣe fún àwọn abọ́tọ́ kó wá tán yìí, wọ́n á ní wọ́n tó kó ìmí wá kí n kàn sáré báwọn ọmọ yín sọ̀rọ̀ lẹ́gbàá mi lórí ìjókòó.
Ẹ lọ́nà bẹ́ẹ̀, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gbọ̀ngàn lálábòlù? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gbọ̀ngàn? Sọ fún mi. Ó fẹ́ sọ mí ní gbèsè mi.
Rárá o, oúnjẹ ọ̀sán yìí tó yẹ kí n jẹ òun ni mo gbé fún Jọkẹ́ tó ń jẹ. Bí Yẹ́misí dẹ̀ ṣe dé, mo fún lówó, ó lọ ra oúnjẹ níbi tó ti tó ń jẹ.
Ó lè ní, ó lè ní ẹ́, oníjìbìtì dẹ̀ ní ẹ́. Kí ni mo ṣe fún yín gan náà tàbí kí ni mo ṣe fún yín? Ẹjọ́ sọ ní ilé iṣẹ́ mi sọ.
Di family house eléyìí lójú ṣoṣo bí ọdún kìíní yìí, àwọn aláàrọ̀ ọwọ́ làwọn ọmọ bọ̀ wà ọwọ́ bí ọwọ́ jẹun, ọjọ́ sísùn ló tún dé, ó tún wá jẹun. Ìgbà àdàgbàjẹ́ láì fún ọdún máa nìyẹn. Ṣé wọ́n lè lọ ṣiṣẹ́ ni? Gbogbo àmọ́ yìí nǹkan ṣiṣẹ́, ẹ̀yin ló fọ́ ọ̀rọ̀ wá kí ni mo pẹ́ lọ́wọ́ yìí.
Ìfẹ́ ẹ má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kódà tó bá débi tí bá ń pa á máa fún wọn lówó kó máa lọ oúnjẹ ń ta.
Ẹ má kọ́ mi ìdàbí ti là.
Bínú mọ́ ẹ bí wọ́n mọ̀.
Kò sí ẹ̀bẹ̀ kankan. Ìyá yín ní kẹbẹ̀, ìyá yín kẹtí sọ́dọ̀ lórí burúkú. Òun ní kẹbẹ̀ má bẹ̀ èmi. Ṣé ìgbọ́ ìyá yín ní kẹbẹ̀ ṣètò ọ̀fọ̀ gbọ́dọ̀ yìí sí. Lọ sí ìròwú ẹ. Mo ti wájú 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 mo mọ̀rọ̀ wọn mi. Ó ti sùn mí gẹ́ báyìí. Ṣé ìwọ wọ̀ kó sọ èyí tó jẹ́ fún mi? Kò wá gbàgbẹ́ kó sì pọ̀ ní ilé iṣẹ́ mi. Mi ò lè lọ fojú kọ́ ìyá gbègbè mi mọ́. Ẹ̀yin wèrè játijàti olórí burúkú ẹbí ẹ̀rí wọn.
Mọ́mí ẹ̀kọ́ ẹgbẹ́ láyé mi.
Ṣé fẹ́ máa sunkún sí i?
Mi ò sunkún, mi ò sunkún ṣùgbọ́n wọn náà wò mí. Mo ní wọ́n ṣàlàyé mi, mo ní mo fẹ́ ṣàlàyé wọn gbọ́.
Ẹja máa lọ, ẹja máa lọ. Ẹ má gbọ́ kankan lọ́wọ́ ẹja máa lọ.
Màdàrọ̀ láyé mi o.
Ẹja máa lọ, ẹja máa lọ.
Kí ló dé?
Ṣé oṣù 2 tẹ fún wa ò tí ì pé?
Oṣù 2 bó o tó ń ní mo máa tó fún yín lówó lówó tó fún yín tó fún yín níwèé ni. Èmi ni mo nílé yẹn, mo nílé mi. Kí ló kàn pẹ̀lú owó tẹ́ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ tẹ́ ń bẹ̀rẹ̀ sí?
Ẹ wò ó, ẹ wò ó, ṣé àwọn onímọ̀ fẹ́ ìgbowó lọ́wọ́ mi? Ṣùgbọ́n ẹni tó ń gbowó oṣù 2 tó fún wa ò tí ì pé.
Ta ló gbowó lọ́wọ́ yín?
Ó dá.
Ẹ dẹ́rù síta fún mi tó wọn ká tó fi gbogbo yókù sọ́kò. Ẹ fi sàkóso gbọ́ fún mi.
Ilé ayé mi sí. Má bàbá tí mo sọ fún yín bẹ́ẹ̀ pọ́n ní quick notice wá fún oṣù 2. Bá ṣe oṣù 2 ò pé.
Oṣù 2 bó o.
Kúnlẹ̀ bọ̀.
Ní ọmọdé gbowó lọ́wọ́ wọn kò sí ẹ̀fọ́ kí lè tẹ̀lé fún sí.
Ẹ wo bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìyẹn ò ní jẹ́ yín kọ́ yóò ní bàjẹ́. Mo sì fi dáná bá ká mi lọ, ẹ jọ̀ọ́.
Àṣọ yín bẹ̀rẹ̀ máa ń lò ilé òkú ẹ̀sìn kan ló máa gbẹ̀kú.
Ẹ̀ tọ́lá ọjà lè wọlé.
Ẹ bọ́
Ẹ wọ́n
Hey, last one for you. Wọ́n ní màá nà ọlọ́gbọ̀n.
Ìyá Yẹmisí, ẹ kú jọ́ mẹ́ta, amọ̀rẹ́wú lọ́sàn-án.
Ẹ̀gbọ́n mi, bá a ti rí wọn nù o, wọ́n ní wọ́n lọ́rọ̀ sọ.
Ẹni àìfọ̀lóró gbé ẹ̀sọ́ ká gbọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo wá bẹ̀ yín ni.
Dìde jókòó. Mo wí fún ọ wípé àsunkún rojọ́ ilé ní tú ẹjọ́ rojọ́ àbí.
Ẹ jọ̀ọ́, mo wá bẹ̀bẹ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ dárí gbogbo àìṣedédé mi jì mí. Mo mọ̀ wípé lóòótọ́ mo ṣẹ̀. Ó ti ẹ̀rọ táwọn ọmọ mi, ẹ dáríjì mi. Ẹ wù tó kú àwọn, ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣé látìgbà tí ẹ̀gbọ́n yìí ti kú, kò sí nǹkan kan, gbogbo ẹ̀ le koko mọ́ mi ni. Mo ṣe wọn ọmọ mi yìí, gbogbo skúlù wọn ó ti dúró láti yí àti mú lólè. Obìnrin tó tún gbà mí sọ́dọ̀ tá à ń gbọ́dọ̀ ẹ̀, wọ́n ti lé òun náà bọ́ta tọmọtọmọ. Èmi àtàwọn ọmọ mi báyìí àríbì kankan tá a máa dúró sí. Ìyẹn mo ṣe ní kí wọ́n bẹ̀yìn kẹjọ tó lọ lọ́hùn. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi ẹ dáríjì mi.
Mo rẹ́ ìmọ̀ lérèkó ajá lẹ́nu oríṣọ.
Ẹ̀gbọ́n mi, ó yẹ náà lẹ́nu.
Ìwọ náà tún lè bá ìyá rẹ bẹ̀bẹ̀. Àbí kì í ṣe ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ ìkọ́ni tí ń ṣẹnu gbẹgbẹgbẹgbẹ níjọ́hùn.
Yẹ́mi sí àbí kí wọ́n pè ọ́. Ṣé bó o kàwé? Àbí ẹ̀rọ lọ́yà sọmọ owó ti tán.
Ọmọ kékeré ni, kò sí lọ́ọ̀yà kankan bì kan.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Bọ́mọdé bá ń ṣe àgbà ó dà wá náà láàmú. Ṣé nígbà tó pé òun kàwé, ṣé bí mo fún un lésì lọ́jọ́ òun? Mo sì fún un lésì pé Mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà ò kàwé o. Mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà ò kàwé o. Ìwé yàtọ̀ ọgbọ́n orí mà ló jẹ́ bàbá. Ìwé yàtọ̀ ọgbọ́n orí mà ló jẹ́ bàbá. Mo kọ́gbọ́n orí mi bẹ́mi náà ò.
Ọkùnrin ẹ̀gbọ́n mi ló tà bí ọ̀tá.
Wo ìyá Yẹmisí.
Sir.
Wọ́n ní bí ọmọdé bá kọyún àná, àgbà á fìtàn bánú.
Ọkùtọ̀.
Ohun tó ò gbọ́ rí nílé ayé rẹ̀ mò ń pàtàn fún ọ lónìí. Ó tó àbí ọ̀tán? Ọ̀pọ̀ ẹ̀gbọ́n mi tán ojú rẹ̀ wálẹ̀. Kò há mọ́ yín lẹ́nu. Kí ni túmọ̀ wa? Ìwọ kọ́ ló pa? Ṣé wọn ò sọ fún ọ lọ́jọ́ ọjọ́ náà? Mo ní gbogbo ẹ̀dákẹ́dá tó bá ní òun fẹ́ ọkọ tí yóò fẹ́ bí ọkọ kò rọ́kọ fẹ́. Ẹ̀gbọ́n mi nígbà tó ń fẹ́ tẹ́ ń ṣe lọ́ọ̀fù wá tíntín, ó ti ẹ̀gbọ́n mi bọlé, ó kó àwa mọ̀lẹ́bí síta, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bí ọbẹ̀ dùn tán ni Ádámù rẹ̀ fẹ́ lá níbẹ̀? Ó mọ bẹ́ẹ̀ gbọ́n mi ṣe ṣiṣẹ́ owó rẹ̀ ni. Táǹtì ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ gbọ́n mi bá yóò lò ṣiṣẹ́ òun lè dúró fẹ́ ni.
Níbo?
Ó ti ní ilé àkọ́kọ́ lórí, ó ní kejì lórí, ó lówó lọ́wọ́ ló fi wá fẹ́. Àbó ọmọ bó ti kú ọ̀rọ̀ ọ̀hún jọ àti lówó lọ́wọ́ ẹ̀gbọ́n mi kò sẹ́yìn àwa mọ̀lẹ́bí tá a jókòó yìí. Àwa la sì mọ bí ẹ̀gbọ́n mi ṣe lówó. Àbí ọmọ pa Sórí ìmọ̀ àti òye àti akitiyan àwa mọ̀lẹ́bí lẹ̀gbọ́n mi fi lówó tó ní.
Kò sí nọ́mbà ẹ̀gbọ́n mi.
Ìwọ wá dé, o wá sọ gbogbo àwa mọ̀lẹ́bí àti ẹ̀wá jámọ́ nǹkan kan lójú rẹ mọ́. Bá a bá fẹ́ sọ̀rọ̀ ó lẹ́nu wá rùn. Bá a bá fẹ́ lẹ́gbọ́n mi òun ní kò sáyè. Òun bá gbélé, mo sì ní àlọ́ ń ta wọn. Abọ́ ń ta náà ẹ̀. Ó tán àbí òtán? Jẹ́ n wí fún ọ o. Ṣé o rí gbogbo nǹkan pátá ló yí padà? Báyìí ni wọ́n ti ṣe tèmi kò lè yí padà o. Abẹ́rẹ́ ló kéré jù, ò lè rí mu kúrò ní ẹ̀gbọ́n mi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ̀rù tó kó ọ̀rùn mọ́ mi lára, ẹ̀rù tàwọn ọmọ mi. Ó ti ẹ̀jẹ̀ lẹ́ta jọ ń gbé tẹ́lẹ̀. Ẹ jẹ́ kémi àtàwọn mi máa lọ síbẹ̀. Ká tí èmi lé lórí ẹjọ́.
Ìyá Yẹ́misí, ó sùn. Mo ní bí etí rẹ bá là tó gbọ́n téèyàn ń wí, òkè ni ló kéré jù, ẹ lè rí mu. Ṣé ẹ rí ibi tẹ́ ẹ bá wà ní kẹ́ ẹ mọ́ ọ bá lọ? Ọ̀nà tẹ́ ẹ bá gbàgbọ́n ọ̀pẹ náà lẹ́ bá sọ̀kalẹ̀.
Aláìjẹ́ èèyàn ní ọkùnrin síta mi. Nítorí dájú wa ti kú, ẹ wọ́n fi gbèsè lé ogún wọn. Ẹ̀yin náà máa kú lọ́jọ́ kan. Kọ́ ọmọ yìí náà lẹ́nu.
Wọ́n mọ̀ yìí, wọ́n lọ lágídí wo, agídí yóò pa ọ́.
Ẹ má jẹ́ kí ni ó pa wọn bá máa yọ mi ojú fún ẹ̀ṣẹ̀ àánú mi ẹjọ́.
Wọ́n fi yé ẹ wípé agídí àgbà ẹ̀sìn tó lọ ṣe.
Ẹ má jẹ́ kí wọ́n fi ẹjọ́ ṣàánú mi ẹjọ́.
Kí wọ́n lè padà báyìí.
Yẹ́mi tí wọ́n ti kó bá mi. Yẹ́mi tí wọ́n ti kó bá mi. Yẹ́mi tí wọ́n ti parí kó mi ní ìgbà báyìí. Ẹjọ́ tó lọ́dọ̀ ìpàdé mi. Yẹ́mi sí. Ẹjọ́.
Àtọ̀rẹ́ mọ́mi wa tá à ń squat lọ́dọ̀ wọn, àlọ́ ló lé wa kúrò nílé yẹn. Àtúndọ́dọ̀ àwọn èèyàn bàbá wa, wọ́n lé wa dànù. Kéde máa wo, kì í ṣe pé bàbá mi ò kọ́ lé o. Àmọ́ lẹ́yìn ìgbà tí bàbá mi ti kú báyìí, gbogbo dúkìá bàbá mi làwọn èèyàn bàbá mi ti gbà tó ti gbẹ́sẹ̀ lé.
Àti sùn.
Ìdí ṣe pé mi ò kàwé, mo kàwé. Àwọn ọmọ wọn ṣe títí tí mi rí ṣe.
Ènìyàn ẹ jẹ́ ká máa ọjọ́ àti
Ìfẹ́ ti pọ̀ jù. Ìyà jẹ mí, ó jẹ àwọn àbúrò mi, ó tún jẹ ìyá mi.
Ká máa rántí ẹsẹ̀
Ìjọ ìrànwọ́ lọ́wọ́ rẹ̀ mi lọ́wọ́ jù.
Ká máa rántí ẹsẹ̀ mẹ́fà ayé yóò. Káyé fọwọ́ ọ̀la gbàgbé lójúmọ́. Káyé ló gbà wá bí ẹni tí ò ní kú mọ́. Káyé ló gbà wá bí ẹni tí ò ní rọrùn. Ènìyàn jẹ́ ká máa ṣeré.
Anyway, Ojú ẹ̀ Ọlọ́run mi ṣe ojú ẹ lójú ẹkùn.
Kẹ́ máa rántí. Àwọn tó ṣayé lánàá.
Ṣúrí gbogbo ìṣòro tó bá dé bá ìdánlé ayé yìí, èèyàn fi ń kọ́gbọ́n ni o. Naomi àti Asisat wọn sì ń lé ńsìn, ṣùgbọ́n tán bá dé, àjọ jókòó, àmọ́ nǹkan tá a máa ṣe fún ẹ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Wà láti dúró dè wọ́n ni.
A máa dúró dè wọ́n, máa dúró.
Yé sunkún mọ́. Dìde, wà lọ wá.
Bẹ́ẹ̀ bá ṣayé, kẹ́ máa rántí wípé àwọn tó ṣayé lánàá dà wọ́n bá sí o. Bẹ́ẹ̀ bá ṣayé, kẹ́ máa rántí wípé àwọn tó ṣayé lánàá dà wọ́n bá sí o. Ènìyàn, ẹ jẹ́ ká máa rántí ọjọ́ àti sùn wá. Ènìyàn, ẹ jẹ́ ká máa rántí ọjọ́ àti sùn wá. Ká máa rántí ẹsẹ̀ mẹ́fà ayé. Ká máa rántí ẹsẹ̀ mẹ́fà ayé yóò. Káyé fọwọ́ ọ̀la ká ní lójúmọ́. Káyé ló gbà wá bí ẹni tí ò ní kú mọ́. Káyé ló gbà wá bí ẹni tí ò ní rọrùn. Ènìyàn, ẹ jẹ́ ká máa ṣe rere. Ẹgbẹ́ mi fò lọ.
Ẹ máa gbé mi.
Ẹ máa gbé mi fò. Ó yẹ ẹgbẹ́ mi lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Bí ẹni tí ò ní kú mọ́. Káyé ló bá wá bí ẹni tí ò ní rọrùn. Ènìyàn, ẹ jẹ́ ká máa ṣe rere. Ẹgbẹ́ mi fò lọ.
Ẹ máa gbé mi.
Ẹ máa gbé mi fò. Ó yẹ ẹgbẹ́ mi lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Àgbẹ̀fò gbé mi fò lọ o.
Ẹ máa gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́.
Ó yá ẹ̀ka ọwọ́ ẹgbẹ́ mi fò lọ. Àgbẹ̀fò gbé mi fò lọ.
Ẹ máa gbé mi.
Ọ̀nà kan ò ní dí mo lókun, ọ̀nà kan ò ní dí mo lọ́sàn. Ó yá ẹgbẹ́ mi fò lọ lọ́lọ́lọ́lọ́lọ́ ní. Ẹgbẹ́ mi fò lọ.
Ẹ máa gbé
mi, gbé mi, gbé mi fò lọ. Àgbẹ̀fò gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Àgbẹ̀fò gbé mi fò lọ lẹ́lẹ́. Ó yá ẹgbẹ́ mi fò lọ o.
Àgbẹ̀fò yẹ gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Àgbẹ̀fò yẹ gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́.
Kàkà kílẹ̀ kú ilẹ̀ máa ṣáni, ọ̀nà òní bí káfẹ́fẹ́ máa rọ̀nà tiẹ̀ ó yá ẹgbẹ́ mi fò lọ o.
Àgbẹ̀fò yẹ gbé Mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Àgbẹ̀fò yẹ gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́.
Ó yá ẹgbẹ́ mi fò lọ.
Lẹ́lẹ́lẹ́lẹ́ gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́.
Àgbẹ̀fò gbé mi fò lọ.
Lẹ́lẹ́lẹ́lẹ́ gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́.
Àgbẹ̀fò yá gbé mi fò lọ o.
Lẹ́lẹ́lẹ́lẹ́ gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́.
Ẹ máa ṣá ni.
Lẹ́lẹ́lẹ́lẹ́ gbé mi fò lọ.
Ọ̀nà òní tí gbogbo ọ̀nà òní dímọ́sà o.
Lẹ́lẹ́lẹ́lẹ́ gbé mi fò lọ.
Ọ̀nà òní ní káfẹ́fẹ́ máa rọ̀nà tí ẹ kọjá.
Lẹ́lẹ́lẹ́lẹ́ gbé mi fò lọ.
Àgbẹ̀fò yá gbé mi fò lọ.
Lẹ́lẹ́lẹ́lẹ́ gbé mi fò lọ lẹ́lọ́.
Ẹ máa gbé mi. Ẹ máa gbé mi fò. Ó yá ẹ gbé mi lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Àgbẹ̀fò gbé mi fò lọ o.
Ẹ máa gbé mi fò lọ.
Ẹ máa wọlé bọ̀. Ẹ máa wo kíní ẹnu ọ̀nà yẹn o. Àlejò ńlá mo ní. Àgbéfò.
Ẹ̀yà ború bàbá.
Àgbéfò.
Ẹ̀yà ború bàbá.
Àgbéfò.
Ẹ̀yà ború bàbá.
Àwọn ọmọ mi tó bẹ̀rẹ̀ ń jèrè. Ẹ ní ṣubú dànù. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe é ṣe.
Àṣẹ o.
Ṣé kò sí nǹkan, ṣé gbogbo rẹ̀ ń lò?
Àìṣe yín jẹ́ bàbá, ikú òdẹ nípa yín fún wa.
Mo mọ̀ lójú tuntun láàrin yìí. Abẹ́ni tẹ́ ń sọ rèé.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹni tá à ń sọgbọ́n lélẹ̀, Yẹ́misí lórúkọ ẹ̀.
Yẹ́misí. Ṣé ẹ ti ṣàlàyé fún dáadáa?
Ẹ jẹ́rìí bàbá, a ti ṣàlàyé fún ó lóun ti gbọ́, òun dẹ̀ ti gbà.
Ẹ ti ṣàlàyé fún dáadáa. Ẹ̀yin náà ti kó ìlọ́gbẹ̀rẹ̀ ti dọ́ máa wo. Súnmọ́ mi, súnmọ́ mi bí.
Bàbá wọn ni.
Súnmọ́ mi bí. Ọmọ rẹ̀ bí yẹn. Wọ́n bẹ̀rù fọkàn rẹ̀ àrèbalẹ̀ dáadáa. Mo ṣàṣetì rí o.
Àṣẹ o.
Yẹ́misí àti wọ́n pè Yẹ́misí. Gbogbo báyìí ní ètò ìtì ìwáyà ó ti di ìbá fi gbogbo ọ̀rọ̀ nílò dábàá. Gbà dáhùn dáhùn dáhùn. Musi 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 yóò kanlẹ̀ kó díẹ̀ yóò lè tiẹ̀ ní báyìí. Bí ẹsẹ̀ rẹ lẹ́ẹ̀mẹ́ta. Dàbẹ́ àgbéfò.
Ẹ̀yà ború bàbá.
Àgbéfò.
Ẹ̀yà ború bàbá.
Inú yóò dùn.
Àṣẹ.
Ayé òkú ẹsẹ̀ rẹ̀. Òun náà lọ lábí tí yóò lókìkí.
Àṣẹ.
Àbẹ́ ẹ̀gbọ́n. Tó o bá jẹ fún ọ dáadáa, tó kìkì rẹ̀ tó búyọ gidi. Àbọ̀gbọ́, wọ́n wà gbàgbé òkè. Tí o ti gbọ́, tẹ́ ẹ bá délé, ẹ bá ṣàlàyé ohun tó ń jẹ́ òun kìlọ̀ fún. Ṣé ẹ ti gbọ́? Àmọ́ ìlú yín ṣe ẹ ní ṣubú dànù, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Yóò mọ ọdún fún yín ni.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ pẹ́ fún wa. Ẹ ṣé bàbá.
Ẹgbẹ́ mi kò lọ.
Owó náà lẹ fún mi. Òun wà jíṣẹ́ fún yín ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ. Ayé ò ní mú yín o. Ẹ máa gbá, ẹ máa lọ, ẹ máa lọ, mo yọ̀ǹda yín. Mo yọ̀ǹda yín. Sẹ́mi sí. Òun náà fẹ́ dára lé. Òun ó dún o. Ó ṣe bí àlejò tó bá yà wọ́n ló tura ká. Èyí ló mọ̀ lè ṣe o.
Ó yá ẹgbà ọwọ́ ẹgbẹ́ mi
Ṣe òfin lé mi lọ́wọ́.
Mo need long beads pẹ̀lú earring àti bracelet ni.
Ah, in fact, a ní rẹpẹtẹ gan-an. Ṣé ti gbọ́, ẹ lọ wo anyone tí a bá ti like ẹ bẹ́ẹ̀. Ẹ lè wo side, ẹ lè wo bí, ẹ dẹ̀ lè wo bẹ̀ yẹn.
Mo ń bọ̀, ẹ wọ sísà, ẹ ṣàwòrán òdì tẹ́ bá ti like ẹ kó wá máa surprise ẹ fún iṣẹ́. Mo ṣe fojú mi sọ́nà bẹ́ẹ̀ yẹn.
Má bínú ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú. Flight problem ni.
Àwọn ọjà mi dà?
Ah, àwọn olówó àbí báyìí nà. Àbí wọ́n kọ́ ni? Lọ́rẹ̀, ọjà tí wọ́n gan o. Nǹkan tí wọ́n gan o.
Ṣiṣẹ́ lélẹ̀, kọ́sítọ́mù ẹ̀ ti fẹ́ yọ mí lẹ́nu pa. Ẹnu fi ya lọ fún lọ́la ni. Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Ṣùgbọ́n àwọn èrò tó wà ní báyìí, wọ́n over ₦4 million o. So balance máa fún mi nísìn, ₦300,000 ló máa fún mi nísìn.
Ìwọ ṣáà máa worry. Ṣé gbogbo ẹ̀rù torí mo máa kó lọ́lé lálẹ́ yìí? Tó bá ti dàárọ̀ ọ̀la, mo ń kó lọ fáwọn customers mi. Gbogbo wọn dẹ̀ máa fún mi lówó. Tó bá ti fún mi lówó báyìí, máa pè é ni máa fún ẹ balance.
Sí problem. Ṣáà mọ̀, sí problem.
Ọ̀rẹ́ mi, kí ló máa mú?
Ah, má worry. Ṣé bí ṣe wà báyìí, olódò customer mi kò tó lọ deliver àwọn èrò kan fún sínsìn. Mi ò tí ń lọ.
You like business.
Ah,
Ó dá mo ti gbọ́.
So, tí máa rí ẹ later ẹ. Take care. Ó dàbọ̀.
Ó ṣe ọ̀rẹ́ mi. Màá pè é.
Wọ́n máa expect kan lọ.
Wọ́n máa wọ̀ á kí ẹ lọ́la. All right.
Aunty.
Ah, sister, ẹ rí nǹkan tẹ́ like ni.
No, ẹ má worry, mo gbàgbọ́ wallet mi sílé. So, bẹ́ẹ̀ máa wá lọ́la, máa wá rà.
Ok, kò sí wàhálà.
Ẹ ṣe.
Mo fẹ́ gba àwọn gold kan lónìí. Ní ìbẹ̀rẹ̀ kan. Sọ àwọn gold yẹn wá bàbá. Madam, ṣé èmi lè nílò ní àbí gold? Ṣé ẹ kó gold jáde fún wa? Ẹ ṣe kò pé síbẹ̀. Ẹ ṣé kò sí pàdé lára wọn ṣá? Ó sì bàbá tí bá ń lọ ní ìsìn ọjọ́ ìsìn ìjọ. Má sáré o, má pariwo, ọ̀rẹ́ yín máa jẹ́ o. Ẹ̀yin máa ń sáré.
Gbé mi fò lọ lẹ́lẹ́. Ó yá ẹ gbé mi fò lọ o. Àgbẹ̀fọ̀ ó yá ẹ gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Àgbẹ̀fọ̀ ó yá ẹ gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Kàkà kílẹ̀ kù ìyẹn máa ṣáni ọ̀nà òní bí káfẹ́fẹ́ máa rọ̀nà tí ẹ̀ ó yá ẹ gbé mi.
And to many more
Àgbẹ̀fọ̀ ó yá ẹ gbé mi fò lọ.
Yẹ́misí, ilẹ̀ ti rí báyìí. Ìbẹ̀rẹ̀ oríire fún ẹ lélẹ́yìí. Ṣé pé everything kọ̀ lọ smoothly, no problem, no hiccup, nothing.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé ìṣẹ́jú lowó. Yẹmisí, ẹ̀dá tí ò bá mọbi tẹ́gbẹ́ ẹ̀ ti là, ó máa ṣe kí ni? Ó máa sáré.
Kékeré lélẹ́yìí o, tó bá bá a jálu díò gidi, màá gbà. Naomi, irú deal tá a ṣe ní June last year yẹn kọ́.
Ah, má tiẹ̀ sọ̀rọ̀ pa deal yẹn. Deal tó yẹ pé a ṣe tán, àfọwọ́ ẹ̀ ṣe nǹkan gidi.
Yẹmisí, irú ìwọ ọmọ mọ́mì báyìí, tó bá jálu deal yẹn, mọ́mì ẹ máa ṣe kí ni? Àwọn ọgọ́ máa kó ẹ jẹ ni.
Mi ò sá ìfọ̀nàwọ̀ mi kí ṣáà ti tọ́jú family mi ni.
Ẹ wá, ẹ wá ṣe ṣàkíyèsí nǹkan ṣá. Yẹ́misí ló smart jù. Ó kàn bẹ́, ó kàn bẹ́, ó kàn bẹ́, gbà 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 gbà. You are a natural. Anyway, má worry, there are so many more deals to come. Tó bá ṣáà ti ṣe tiwa, kò sí problem.
Yes, so
Gbogbo ẹ̀ máa lọ smoothly. Ó ti yé ẹ. Once again, to a beautiful operation.
Kàfọ́ jíba ibi ẹwà òfò ti ṣe wá o.
Ẹ̀fọ́ ní ṣe wá láéláé. Ẹ̀gbọ́n mi owó ní òfin wa, kí ló ṣẹlẹ̀? Ó dá lóde alájà wa.
Èwo ní bí òkè bí òkè bọ̀ sọ̀rọ̀ gidi, kí ló ṣẹlẹ̀?
Kí ló wá kó?
Ẹ brọ̀dà, ẹ bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó tiẹ̀ dá báyìí, wàhálà ti ṣẹlẹ̀. Ṣé bí ìpè dí ìgò ta fẹ́ ṣe tí Bọ́lájí fún wa níta díẹ̀? Àwọn kẹsì ti lọ ṣiṣẹ́ yẹn ṣá.
Kí ni? Irọ́ ni. Báwo ló ṣẹlẹ̀?
Sọ̀nì láìdí first ni mo láti pè Bọ́lájí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ jẹ́ kó yé mi pé òun àti iṣẹ́ yẹn ni. Ó tiẹ̀ ló ń ṣẹ̀fẹ̀ wá bá fún àgbàṣe àti oníṣá.
Bọ́lájí kan.
Láyé olùkọ́ ṣẹlẹ̀ ní ipò.
Ṣé ní káwọn díẹ̀ sí fi lọ ṣeré o?
Ẹni rẹ̀ tá a bá kù ẹ̀wọ̀n tí wọ́n pọ̀ jáwọ́ níbẹ̀. Ibi tí a ti máa ń jẹun níbẹ̀ fi ṣeré níbẹ̀ ń jáwọ́ ní ẹ̀.
Wọ́n dẹ̀ dí pẹ̀lú àwọn girls yìí o.
Ó yẹ ká dí pẹ̀lú wọn seriously. Ó yà wẹ̀rẹ̀ ní.
₦4 million di ẹrù 4 million gold. Ah! Ooo, wàhálà ti bá ní yóò dùn lódùn. Ṣọlẹ̀ òwò alájà wà bẹ́ẹ̀ lẹ́gàá lẹ́gàá.
Arónípín, ẹ má ṣe mẹ́dá pin mọ́, tó lọ́lọ́run ṣògo. Arónípín, ẹ má ṣe rẹ̀ dápín, tó lọ́lọ́run ṣògo rẹ̀. Arónípín, ẹ má ṣe rẹ̀ dápín mọ́, tó lọ́lọ́run ṣògo rẹ̀. Arónípín, ẹ má ṣe rẹ̀ dápín, tó lọ́lọ́run ṣògo rẹ̀. Ẹ ò ráyé lóde.
Yẹ́misí látàárọ̀ tí wàá lọ wọlé wa lọ.
Mọ́mí, ṣé mo ti wá pẹ́ tó tó yẹn ni?
Mi ò lè pẹ́ jù, ṣùgbọ́n ẹ̀kọ́ ọ̀kan tó bá wà ní báyìí, ó yẹ kó tiẹ̀ máa gbélé ká máa fara rora wa, torí gbàkigbà làwọn tẹjọ́ ń ṣiṣẹ́ ló tún lè pè é pé kọ́ńtàtì kan tún ti délẹ̀ kó máa bọ̀. Ṣé ohun tí ò ní gbà?
Mọ́mí, kó lè dáná ni.
Ẹ ó tiẹ̀ ti dà, kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ó máa dá kalẹ̀ fún ẹ̀yin.
Àmín.
Pẹ̀lú ọkọ mi.
Mọ́mí, inú mi dùn láti sọ fún yín wípé shopping ti ready. Ẹ irọ́ ni, òótọ́ ni mọ́mí. Nǹkan tí mo ti sanwó ẹ̀ láti ẹ̀ ti paint ẹ̀ kẹ́kọ̀ọ́ lọ wò ó kẹ̀dẹ̀ place order fún nǹkan tí wọ́n máa tà ń bẹ̀.
Ní ayé mi sí ọkọ mi, àdùnní òpó òpó múlẹ́rù máa jẹ́ àlẹ́ kan òpó kájàkárọ̀ ìyá bí gbéṣù káwọ ẹni tó lọ́ba tó jura wọn lọ. Ó ṣe ọkọ mi. Ojú mi sí ẹ, ọmọ àbá ń tọ́jú ẹ, ṣùgbọ́n ìwọ náà bímọ, ọmọ tó máa bí ọmọ aláàánú mi á tọ́jú ẹ dáadáa, á tọ́jú ẹ bó ṣe ń tọ́jú ẹ lọ. Ó ṣe ọkọ mi.
Mọ́mí, tọpẹ́ oúnjẹ ọmọ ilẹ̀ yìí jẹ.
Ó lè máa jẹ pẹ́ olókòwò lẹ́nu ìwọ náà lè jẹ oúnjẹ ọkọ mi.
Tọ́lá, school yá nìyẹn.
Bẹ́ẹ̀ni, bá ti ti ló ti pẹ́ ọ̀rọ̀ ló dúró de ó kàn ṣẹ̀ṣẹ̀ dúró de.
Ṣé o ṣe náà tí mo máa pèsè fún
Kò tó pé ilé ìwọ mọ́tò lọ sí school. Ṣebí mo ti fún ẹ lówó àwọn nǹkan tó fẹ́ rà.
Mo ti fún mi nǹkan tí fọwọ́ káàkiri, mo ti fi kún gbà kó yọ ní
Ṣe nínú
Tọ́lá, school ló ń lọ yìí o, kò fojú síwèé ẹ o, dẹ̀ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, kò mú ara ẹ̀ ń bẹ̀ o, Ọlọ́run máa dúró tì ẹ́ o.
Àrònípin, ẹ má ṣe
Jọkẹ́ ń kọ́ kò dé láti school.
Tó lọ́lọ́run
Ẹ jẹ́ lọ bọ́ṣọ mi kí wá jẹun.
Ilẹ̀ ìpínlẹ̀ láìsí àti ẹja tí ìlú máa ń láì
Àrònípin, ẹ má ṣe rẹ̀ dápin mọ́. Tó lọ́lọ́run ṣògo rẹ̀.
Ọ̀rọ̀ náà lágbára o. Ṣé wípé èmi náà máa jókòó máa ní sọ máa dúró jọ lọ báyìí? Ọlọ́run bá ò ṣe o, mo dúpẹ́ ẹlẹ́dàá mi ò fi mí. Ọlọ́run ṣe, mo dúpẹ́, ọlọ́pẹ́ mi pọ̀.
Ẹ ò ráyé lóde.
Two, one slow, one, two, go. Jọ, ṣé kò sí òun náà fẹ́ lè ṣe fún ẹ?
Mo fẹ́ rí kan lára àwọn girls wọ̀nyí.
Ọ̀kan náà girls ni, èwo ni wọn?
Naomi.
Naomi! Wọ́n fẹ́ rí ọ̀hún.
Ta ló fẹ́ rí Naomi?
Ìwọ ni Naomi.
Yes.
So you are the Naomi. Wà á tẹ̀wọ́n girls yẹn kí n bà business jẹ́ fún mi àbí bẹ́ẹ̀ kọ́?
Wá ná, ta ni ẹ?
Ẹ ayé mọ̀, bàbá ayé fún ẹ yẹ, jagun wọlé yẹ, olórí ọkọ pátápátá.
Ẹ ìgbà yẹn wá lọ, kí lẹ fẹ́?
It's alright, fi wọ́n lẹ̀, yes. Kí ló dé?
Ìwọ àti àwọn girls ẹ máa ń bà business jẹ́ fún mi. Gbogbo ibi tó yẹ kí n ti máa jẹun, kí n máa pa owó mi, àwọn target mi, ẹ wá ń bà gbogbo ẹ jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú ìwà pálapàla pàṣágà tẹ̀ ń ṣe. Wọ́n á wọ̀ ní ẹ stop ẹ.
Alright, kẹ́ tó débẹ̀ àti débẹ̀ àti pidán àti lọ yẹn ló pa yín lẹ́kún. Ẹ need láti wá síbí láti máa embarrass ara yín. Ẹ padà kọ́ lọ smart díẹ̀ sí i, it's not our fault.
Dákẹ́ bẹ́ẹ̀. Smart kẹ̀, àbẹ̀rẹ̀ tẹ̀lé ara yín ṣòfò.
You know what? Mi lè bá kankan ní sọ̀rọ̀, mo rí pé illiterate ni.
Wá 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 wá, ó dàbí pé o mọ̀ yàtọ̀ nínú illiterate àti area. Ṣọlá wà tó wọ ìlú alẹ́ at the same time confirm area ni wá. Ṣọlá nípa sílẹ̀ ní àwọn àti the same àti fọ́yìn àti charity lẹ́yìn náà.
Kí ló ṣẹlẹ̀ nígbà yìí? Tàbí.
Ah ah, ó ti fi àwọn girls sílẹ̀. Ẹjọ́ business mi lélẹ̀, ẹjọ́ ẹ fi wọ́n lẹ̀, ẹjọ́.
Kò burú. Last warning. Last warning.
Wo wo wo, àìkànnì wọ́n sì lọ́dọ̀ lọ tẹ́sí wa. Ta ní ìgbọ́nà gbogbo ẹ̀yin ẹ̀bùn òṣì yìí?
Ta ló ní ẹ?
Tantala.
Ilé iṣẹ́ ọ̀rọ̀ threat. Nǹkan tí máa sọ pé máa ṣe, máa ṣe.
Wo jẹ́ tó ṣú. Jẹ́ owó.
Ó dà pé odi train àti.
Jẹ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ síta jọ wo. Eléyìí lọ ṣe Superman.
Ó fẹ́ kú sórí stage àbí?
Ìjà lọ.
Ẹ̀yin wo ẹ try. Ẹ jẹ́ lọ́jà rẹ̀ ẹ máa lò wọ́n. Kí ni kò ṣe ẹ dá àlùjọ? Wọ́n mọ̀ sí mi ọ̀bẹ.
Naomi, excuse me.
Bọ̀bọ̀ ẹ máa bọ̀.
Bàbá are very dangerous. Fọkàn kẹ́rù pẹ̀lẹ́ jọ. Ṣùgbọ́n jọ.
Ẹ ṣé.
Ìyá mo kàn níbi nǹkan àwọn iléèwé fún àwọn ọmọdé wọ̀nyí ni.
Bí kí ni ẹ sà?
Bí báàgì àtàwọn nǹkan mẹ́ta ṣàlùmọ́ lọ sí school ṣá.
Section àwọn ọmọdé nìyẹn, ẹ jẹ́ alọ́bẹ̀ sà. Children section wa lélẹ̀.
Ọlọ́run ṣe ìyanu, tó bá jẹ́ tì yẹn o, ọjà ń yá. Ó ṣe ọkọ mi, Ọlọ́run bá mi ràn ẹ́ lọ́wọ́. Ojú òkùnkùn ní tiẹ̀ lójú ẹ̀mí mi, ìwọ náà jẹun ọmọ. Ẹ̀ tàbá ti sọ̀kalẹ̀, mo ti list àwọn kankan tó máa fún ẹ. Àlébà mi get àwọn yẹn. Ó ṣe ọpẹ́lọpẹ́ ẹ o, ojú òní tí ẹ o. Ọlọ́run bá mi tọ́jú wọ náà o. Ìdá àmì ò ṣe ọ.
That's okay. Àwọn ló kù sí lọ́wọ́.
Tí wọn kò promise mi.
Ẹ bá wọlé wọlé, máa kọ́ check ṣe gbọ́.
Bẹ́ẹ̀ta o, ṣe ọkọ mi.
Àwọn kọ́ cups.
James. Ó ga o. Àwọn ẹ̀ bá rẹ̀ ṣe wà máa ń rà mà.
Ojú ẹ̀ rèé.
Yes ma.
Pẹ̀lú ọkọ mi.
Yes ma. Rà mà.
Ọjọ́ mẹ́ta.
Ó jẹ́ rí.
Iṣẹ́ mi.
Ọpẹ́ ní fọlọ́wọ́n bá. Ọpẹ́ ní fọlọ́wọ́n bá. Ewu ló wá sí mi báyìí.
Mummy náà ní store yìí.
Wow. Ibi táwa yìí.
Yes.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́ náà ní fọlọ́wọ́n bá kẹ́.
Ọlọ́run ṣeun. Wọn láàbúrò ẹ̀ náà ni.
Àwọn Ọlọ́run. No, bó ṣe kórìí nìyẹn. Ọpẹ́ ní fọlọ́wọ́n, ọpẹ́ ní fọlọ́wọ́n. Ah, no, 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 no. What is? Ọ̀gá, èmi náà kàn wá síbẹ̀ mi ní kí wọ́n ṣe àwọn nǹkan kan, kí wọ́n ṣàwọn àwọn báyìí kan rà fáwọn ọmọdé wọ̀nyí ṣá.
Junior kan ni.
Exactly.
Títí.
Èyí pẹ̀lú ọkọ mi.
How are you? How is school? Hey, ọmọ òpè dàgbà.
Okay. But last time mo fún ẹ ní káàdì pé kó o pè mí àbí kí n tiẹ̀ lọ lọ́fíìsì mi ò rí ẹ, kí ló ṣẹlẹ̀?
Ẹ rántí pé mo sọ fún yín pé mo rí wọn.
Ẹ òótọ́ ni, ó sọ fún mi olóhùn rí ẹ pé ó fún un ní káàdì bó tó ti sọnù.
Ẹ̀yin kò sí problem, màá fún ẹ nọ́mbà ń sìn. Wàá ṣáà dẹ̀ lè kọ́ láàyè.
Ṣé o ti ra nǹkan tó fẹ́ rà?
Ló mú kí n
Yes.
Bye. See you. Bye. Ṣé o kò Kọ́lápọ̀? Ó jẹ́ kí ènìyàn lọ lẹ́yìn fún mi.
Ìgbà ló tún wá dàbá yìí o.
Ẹ má wọlé ọkọ̀ Kọ́lápọ̀. Lówó tí àwọn oníṣẹ́ máa tí wàá gbé wọn jáde fẹ́ sí.
Ẹnu rẹ̀ náà pẹ̀lú sọ́nà wa ó ṣe gan. Because ilé làwọn náà ti nílò àti báyìí.
Ṣé gan. Ọkọ̀ ìfìyẹ́lẹ̀. Ó tí o. Ó wà nílẹ̀. Wọ́n ní láti mú mi lọ sí ìlú rẹ̀. I love you too. Ó dà.
Yẹ́misí, ta ló wá ń love?
Mọ́mí mi ò love èèyàn kankan.
Àbí tí ìrìn àjò mi ní nǹkan tí mo gbọ́ sí tó ní I love you.
Ó kì í wọn kó Kọ́lápọ̀ ni.
Kọ́lápọ̀ kan ní ìgbà wo ló ti àbẹ̀rẹ̀?
Ó tọ́jọ́ mẹ́ta náà níta fún ríra wa. But ọ̀rọ̀ rẹ̀ ò yé mi o.
Yẹ́misí, Kọ́lápọ̀ máa ń ṣe ọmọkọ́mọ. Ọmọ gidi máa ní Kọ́lápọ̀ ìgbà yìí àtijọ́ gbé pé ọmọ tó ní wà dáadáa ni. Jẹ́ kí n sọ kankan fún ọ. Yẹ́misí ṣe lè kéré sí o, ó ń dàgbà sí i o. Nígbà wo ló tó fẹ́ ní ọkàn ṣe ní gbogbo eléyìí sí? Dọ́nà, àbí torí pé Kọ́lápọ̀ ti bímọ?
Kò ń ṣe nítorí ìmọ̀ ọmọ mi. Àwọn ọmọ wọn tiẹ̀ láìpẹ́ ìgbọ̀n nínú ọ̀dọ̀ lọ́wọ́.
Ẹ̀hẹ̀, kí wàá ní kí ló tún kù?
Mo mọ̀ pé ọ̀rọ̀ ọkùnrin ó gbèrò gan.
Ó gbèrò mọ́ mọ́. Ọlọ́run á dẹ̀ bá ẹrù, Ọlọ́run á fún ọ. Kí ìwọ ṣe bí báyìí? Ẹ́ tí bá ọgbẹ́ tí lọ jẹun látẹ̀kan, ṣó fẹ́ jẹun ni?
Màá wá jẹun sí ma.
Ó bẹ́ta kò tó lọ bá àwọn ẹgbẹ́ rẹ̀. Ó lọ wà ní sí. Ó kẹ́ ti fẹ́ délé. Ṣé kìí ṣe mi?
Ẹgbẹ́ mi fò lọ. Ẹ máa gbé mi. Ẹ máa gbé mi fò. Ó yẹ ẹgbẹ́ mi lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Àgbẹ̀fò gbé mi fò lọ o. Ẹ máa gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Ó yá ẹ jọ̀wọ́ ẹ gbé mi fò lọ.
Mi ò ní mú ọ̀ṣà ọmọdé sínú báàgì ṣùgbọ́n tó máa dúró pẹ̀lú ojúlé mi ni mo máa pass night pẹ̀lú ẹ̀ bọ́lá mo ti máa lọ kó wọn.
Bẹ̀mọ̀ pé mo ní àpọ̀nà pẹ̀lú àwọn tó máa gbé contract fún mi lálẹ́.
Ṣòrí ọ̀rọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ṣe contract yìí, ó máa dópin jọkùn. Ó ti gbọ́ ìmọ̀ púpọ̀ tó bá kú wọlé tán sí ẹ̀yìn tí ń bá set pẹ̀lú good business, ìyá dópin àbí èmi àlọ́ gba contract náà á dópin.
Ẹ jẹ́ ó dìgbà yẹn náà.
Nígbà tó bá wọlé lálẹ́ yìí, contract na stop lọ́la. Yeah, let's go.
Ọ̀rọ̀ mi ò lọ, òun fẹ́ tẹ́ láti ẹnu sí.
Má ṣe yẹn o, o ti gbọ́, Junior? Ṣé o mọ̀ ẹ́ pé mo ti expect yẹn ti pẹ́? Mo tó bá mú mi tí mi bá fi kó lọ síbẹ̀ lénìí kẹ́ pass night pẹ̀lú ẹ̀, kò ní foríjì mi for life.
Bó ṣe ń sọ láti ẹ̀kọ́ nìyẹn o, mo fẹ́ tẹ̀ láti MC lọ, mo fẹ́ tẹ̀ láti MC lọlé.
Ìyá àwọn méje sọ bẹ́ẹ̀ ìyẹn fi hàn pé wọ́n nífẹ̀ẹ́ dénú ni. Mi ò rí àlejò kan tó wá mi wá sínú ilé rí tó bá jẹ́ obìnrin jẹ́ bá ti wọlé báyìí, wọ́n máa kọjá lọ sókè ni inú rúùmù náà máa lọ jókòó sí. Wọ́n ní kó wá promise wọn sìn tó bá máa mú wọn sí.
Ìlú jẹ́ ìbò ìlú ìgbà tó wọ́n lórí. Ó ti sùn at last, kí ṣe tán kí bá gbé wọlé.
Òun ti gbé wọlé, jẹ́ kí ohun yìí wọ̀ lára dáadáa. Ó ṣáàrí gbogbo wàhálà tó fi bàbá ẹ̀ ṣe ní lẹ́nu kò dé kán lè lọ síbi tán fẹ́ lọ mọ́ ẹ̀gbọ́n nǹkan.
Ìyẹn náà máa ti sùn sọ́dọ̀ bàbá ẹ̀ bẹ́ẹ̀. Ṣé jẹ́ wọn wá ni ẹ̀gbọ́n mi ló fà á nà.
Lọ́nà wo?
Nígbà tó jẹ́ pé láti ìgbà tí màmá wọn ti kú, ẹ̀gbọ́n mi ò jẹ́ kó mojú anybody àfàwọn pẹ̀lú àwọn ọmọ wọn ṣáá. Ẹ báwo lè ṣe ní wọn ṣe mọ́ bàbá wọn káàkiri? Ṣùgbọ́n ẹ wo, bàbá yóò ní pẹ́ ṣègbéyàwó mọ́, màá máa wo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ra yín.
Lóòótọ́ náà ni àmì àti ẹtí ìmọ̀ ìyàwó wa.
Ṣùgbọ́n ìgbọ́n mi ti sọ pé táwọn bá dé láti ibi tó ń lọ, wọ́n máa mú ìyàwó wá kí wa.
Inú mi dùn fún ogun, I'm very happy.
Owó tó gbé wá sílé lálẹ́ yìí dà? Owó tó gbé wá nílé yìí dà? Ẹ́ wọ́n tún parọ́. Over 4 million tó gbé wọlé lánàá. O lè ní ẹ́. O tún parọ́. Ọmọ pé tó bá parọ́ ajá lè ṣá.
Ògbó ọ̀kan wálé, ògbó ọ̀kan wálé àbí ṣùgbọ́n ọ̀tọ́ wà bí yìí.
Ẹ náà ń lọ mi. Fọmọ yẹn lọ ajá jẹ wá jẹ. Ó lọ gbọ́ lọ kó fún wọn. Ilé ẹ̀rọ fún wọn. Tọ́jú mọ́lẹ̀. Oníṣẹ́ ìjọba wà bẹ́ẹ̀. Ẹ̀yà ẹ̀rọ ẹbí mi sílẹ̀. Ẹ bá gbójú sókè yẹn. Yẹ́misí kẹ̀.
Ẹgbẹ́ mi fò lọ. Ẹ máa gbé mi. Ẹ máa gbé mi fò. Ó yẹ ẹgbẹ́ mi lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Àgbẹ̀fò gbé mi fò lọ o. Ẹ máa gbé mi fò lọ lẹ́lẹ́lẹ́lẹ́.
Fò lọ.
Ẹ máa gbé mi.
Ọ̀nà kan ò ní tí mo lókun, ọ̀nà kan ò ní tí mo lọ́sàn. Ó yẹ ẹgbẹ́ mi fò lọ lọ́lọ́lọ́lọ́lọ́ ní. Yé! Ẹgbẹ́ mi fò lọ.
Ẹ máa gbé
mi, gbé mi, gbé mi fò lọ.